أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون. له حق وليس عليه حق، ومهما قال فالحسن الجميل، ومهما قال فالحسن الجميل. وقد كان الرسول يرى حقوقا، وقد كان الرسول يرى حقوقا عليه لغيره وهو الرسول، عليه لغيره وهو الرسول. الحمد لله والسلام على عباده الذين اصطفى. أنا أقف الله سبحانه وتعالى. Atọrọ kí Ọlọ́run àti orí àjẹjẹtàn rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀gá wa àgbà, àfáà wa àgbà, ẹni tá a tẹ̀lé, tá a rí oríire, tá a rí ìkẹ́ Ọlọ́run, tá a rí ìyọ́nú Ọlọ́run, téèyàn máa dẹn tí yóò máa bá Ànábì wọlé ọlá wọlé ọlá, kì í ṣe àkàndá wákà lásán. Ẹ wọlé ọlá wọlé ọlá, àwa yóò bá Muhammad wọ. Tíṣẹ́ rẹ bá ti yàtọ̀ síta Ànábì, ó bá Ànábì wọlé ọlá o. Ìkẹ́ ìkọ́ wọn lórí Ànábì wa nìkan, àwọn sàhábà, àwọn àfáà wa nù, àwọn ọ̀gá wa nù, tí wọ́n bí ẹnì kankan dá tí ó gbẹnu sí wọn, àfẹn tí Ọlọ́run bá fẹ́ gba inú ẹ̀ sọ́hùn, tí ó gba sẹ́gbẹ̀ẹ́ dànù, tí ò ní tọrọ mọ́, tí ò mọ́ wá wí wọn wọn. Ọlọ́run yẹpẹrẹ ẹ̀ nìyẹn, ó kẹ́ síbi kan nìyẹn. Ọlọ́run bá wa kẹ́ àwọn afá wa, bá wa kẹ́ àwọn sàhábà. Bákan náà àwọn òbí wa, àwọn afá wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún gbogbo wọn. Àwọn tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run má ṣe jẹ́ kí wọ́n gbáyé gbádùn dáadáa. Wọ́n tó gbọ́ sọ́dọ̀ Allah, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn. Naam, sáré fẹ́ yanjú ọ̀rọ̀ méjì. Àkọ́kọ́ ni pé apology lórí kíni? Wọ́n ní Honorable Dẹ̀dẹ̀wùrẹ́ ń béèrè fún apology. A wàá béèrè gẹ́gẹ́ bí orin tí mo kọ lẹ́ẹ̀kan pé lahu haqqun wa laysa alayhi haqqun. Àṣé òun lè máa béèrè ẹ̀tọ́ lọ́wọ́ àwọn èèyàn? Òun ń béèrè kéèyàn ó máa pọ́nlé, káwọn èèyàn máa wárìrì fún, so káwọn èèyàn máa wá bẹ̀bẹ̀, kán máa pa kúbẹ́kúbẹ́ fún. Wa laysa alayhi haqqun, òun ò sì ní ẹ̀tọ́ kankan tó fẹ́ ṣe fáwọn èèyàn. Òun máa kílèmù ẹ̀tọ́ tiẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, àmọ́ òun ò lẹ́tọ̀ọ́ kankan tó fẹ́ san fọ́yàn. Wa mahma qala falhasanul jamilu. Àfáàwà Abu Hayyan al-Andalusi òun ló lórin náà. Ó ní wa mahma qala falhasanul jamil, gbogbo tó ń bá ti sọ náà ló dáa. Felix Obnola ó lọ, àṣùbà di mẹ́rin ó lọ, Ọlọ́run fàsìkò sínú kíkí ó lọ, Jàmọ́dà ó lọ. Mahma qala, kó máa fa àwọn èèyàn láṣọ, Buhari ṣe báyìí, àbúrẹ́rà kíní kan dẹ̀dẹ̀ wù rẹ̀ ó lọ lọ́dọ̀ ẹ̀. Falhasanul jamil, gbogbo tó ń bá ti ṣe ló dáa. Abba waqad kana ar-rasulu yara huquqan alayhi li ghayrihi wa huwa ar-rasul. Anabi gan máa fún àwọn sàábé rẹ̀ lẹ́tọ̀ọ́, a máa rí ẹ̀tọ́ àwọn èèyàn, a máa fẹ́lòmíì lẹ́tọ̀ọ́ rẹ̀, ó sì jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ẹ má wàá jẹ́ àṣàbòsí, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa nílọrin, àbẹ́yìn àfáà káàkiri, ẹ wá ń ṣe àbòsí. Ọlọ́run ọba àlekíọ́lá ò sì fẹ́ bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹ fún wa lésì lórí ẹ̀, apology lórí kíni? Ṣé ti pé ẹni yìí lù mí kí n tún mọ, mo sì tún ké, so ẹni tó wá lù yẹn tó ṣaburú yẹn, òun ti jẹ lọ lọ́dọ̀ tiyín. Abẹ́ gbogbo àwọn orúkọ burúkú yìí ni, ẹ gbọ́ àwọn nǹkan ọ̀bà ló kọjá yìí ni. Tí ìbá ṣe pẹ́ ni Ọlọ́run ọba àlékè ọlá kànkẹ́ lẹ́yìn tí ó kàn fọ̀rọ̀ ọ̀lẹ̀ fọlọ́run ṣóyé ìyẹn tó ọ̀rọ̀ jọ dùn wọn àti dẹ̀dẹ̀wùrẹ̀ pọ̀ yìí. Bàbá wa mufti, kọ́lọ̀ kó tún wọn ṣe, kó táwa náà ṣe, kó wá bá jẹ́ wọn gúnlẹ̀ lórí dáadáa. Ṣé orí àwa kì í fi ẹ̀sìn ṣe fan, ẹ̀sìn Ọlọ́run ni. Ẹni tó bá ti wà lórí òdodo, á sọ pé wà lórí òdodo. Tó bá sì wà lórí irọ́ náà, á ló wà lórí irọ́. Ìyẹn ni kì í fi ṣàwo tẹ́yìn fẹ́ sọ ọ̀dọ́ yín yẹn dà. Ẹ ti fẹ́ sọ da wo bẹ́ẹ̀gùn gan máa wo lẹ́sẹ̀ ẹ yọ lẹ́sẹ̀ ọ̀gbẹ̀rì. Àáfàá yín ṣe dá o, ó ṣe kan òkú o, ó sọ̀sọ̀kúsọ o, ó fòdó hàn o, ó tutù kùtù o, ó lọ bẹ́ẹ̀ náà ni. Ẹlẹ́nu rúrùn ló lámùyẹ, àmúyẹ nìyẹn, ó yàtọ̀ sẹ́sìn. So gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ dá sọ̀rọ̀, ṣé ẹ rí ọmọ àáfàá, ọmọ àáfàá wa ni kò ní máa bùyàn jẹ́ láì ṣe wèrè, ẹ dì í mú nàún. Sí enough is enough. Gbogbo àwọn wọ̀nàwọ̀nà ewúrẹ́ ilé àfọ ẹni, àfọ ẹni ni tó bá wa débi tá a dé nílẹ̀ Yorùbá rè àbòsí. Ẹ kiri àgùntàn ilé àfọ ẹni, àáfàá mi wà lọ́tọ̀, ọmọ àáfàá mi wà lọ́tọ̀. Bọ́mọ àáfàá mi bá ṣe dáadáa, irú tá àáfàá mi ṣe tí mo rí pé gbọ́wọ́ gbẹ́sẹ̀ síbẹ̀, kò yẹsẹ̀ gẹ̀rẹ́.
Màá fún lápọ̀nlé àáfàá mi. Tẹ́mi náà bá wá kọ́ mọ àáfàá mi ń kéwú, èmi náà ti dà àáfàá tiẹ̀. Bẹ́ẹ̀ mi bá ṣe ń fún bàbá rẹ̀ lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí àáfàá mi, òun náà ó fẹ́mi náà lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí àáfàá rẹ̀, èmi náà wàá fi dáadáa dáadáa padà sọ́dọ̀ tiẹ̀. So kí wọ́n máa béèrè fẹ́tọ́ ẹ̀, afẹ́ mọ̀ gan kí ló fàjà. Afáàní kayfa sabilu ila mardati man ghadiba min ghayri jurmin wala na'rifu lahu sábàbà. Ẹ bí léèrè kí ni ń bínú nísìn. Ẹ nígbà táwọn èèyàn ti ń jẹ mufti, wọn mọ sátẹ̀lé káàkiri o. Ẹ tàbí mufti wo ló ṣe kíní kan, kí ló dé? Ìlara rèé. À ń jù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà alára ò tán bọ̀rọ̀. Sórí ìwọ́n dúró lórí ó dúró lórí ìpìlẹ̀ tẹ́nìkan ti mọ kalẹ̀, iṣẹ́ tó ti parí ni wọ́n ń jẹ. Ká yọ orúkọ bàbá rẹ yẹn kúrò lára ẹ̀, odó ló kù. Torí pé ìmọ̀ tó o lè fi gbéra kò sí, agídí ni. Ṣé tẹ̀fsíìrì ló gùdù sí ni? Ṣé náà sọ́rífù ló fẹ́ yanjú ni? Ṣé bàlágà ló fẹ́ yanjú ni? Ẹ já à ń sọ fún yín pé ìmọ̀ wo làáfàá yín yanjú ju jákujàku yìí lọ. Mọ̀ fáwọn yẹn láṣọ tẹ̀fsíìrì tó yẹ kẹ́ ẹ mọ̀ tú ìmọ̀. Bónírú bá ṣe ń mú tiẹ̀, táláta ń mú tiẹ̀, tí ẹnjìníà ń mú tiẹ̀, bẹ́ẹ̀ náà ní káwọn ọmọ ilé kí wọ́n mọ̀ mú tiwọn. So tẹ̀fsíìrì èèyàn kọ̀ sámọ̀, èèyàn jàzá ẹ̀ ni pé ok, táwọn àwọn àwàmù bá ṣe ń mú tiwọn o, káwọn tulabul ilmi káwọn náà máa mú tiwọn. Gẹ́gẹ́ báwọn mudarrisun, àwọn àfa àwọn náà máa mú tiwọn. Ẹ̀yin wá sọ di ibi tẹ́ ẹ ti ń pàtẹ òdo, pàtẹ ìfẹ́ ẹnu, pàtẹ àdánwò, pàtẹ yìí máa fa àwọn èèyàn láṣọ yà. Ìdán ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yanjú ọ̀rọ̀, ẹ má jẹ́ kẹ́ni ó kàn máa kó kàn máa da àwọn mùsùlùmí rìbárìbó. Anyway, àwọn tiẹ̀ náà ní dà rìbárìbó náà. Orí àwo ẹni àmọ̀rí ò bá kú lọ́rọ̀ tiẹ̀, ó ń pẹ́ ni. Torí kò ṣàǹfààní kan, ẹni tí ó ṣàǹfààní fẹ́ sìn, ó ṣe á di táwọn ọmọ wa dára wa láàmú sí. Ẹnìkan tọ́lọ́hún ọba lékè ọlá bá ti yẹpẹrẹ, wa man yuhini lahu fama lahu min mukrimin. Kẹ́ẹ̀kọ́ sàlámù 1 million, kẹ́ẹ̀kọ́ sí kọ́ sàlámù yẹn lẹ́nìí díjọ́ ìgbéra kìyàmọ̀, alọ́lọ́run ti yẹpẹrẹ ni, ó ti bọ́ aṣọ yìí kúrò lára ẹ̀. Kì í ṣàwàdà. Wa man yuhini lahu fama lahu min mukrimin. Ẹ sàlámù tó yin náà, sàlámù tó bóyin wá wá kóòtà àfihàn. Àbí wọ́n bú sàbí ara yín balẹ̀, kò sí sàlámù gbà yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ọba àlekẹ́ ọlá dẹ̀ ti júwe àwọn tí ó ní sàlám. Wa qul Alhamdulillah wa salamun ala ibadihi alladhina istafa. Ọlọ́run yìí sì kì í ṣẹ̀ṣà dẹ̀dẹ̀wù rẹ̀, akúrí abẹ̀sìnjẹ́, ẹni tí fa àwọn sàábé tayín, ẹni tí tú àyà Kùránì tukutu torí pé ó fẹ́ relevant. Ṣọlọ́run ò tí ì wá gbé ṣépè. So ẹ kàn mọ tara ni o. Ṣé ẹni gbogbo ẹ̀ tẹ́ mọ́ comment, ẹ mọ́ fáwọn èèyàn láṣọ ya yẹn, ní táwọn èèyàn mọ̀ yín mọ́ nìyẹn. Ẹ̀yin ó mọ kanra. Wàláhì. Lápèjúwe nísìn, ẹ máa wo nígbà tó Ọlọ́run bá àlekẹ́ ọlá ní innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda min ba'di ma bayyanahu linnasi fil kitab ulaika yal'anuhumullahu wa yal'anuhumul la'inun. Ìtọ́lọ́run ọba àlekẹ́ ọlá ti yanjú. Ṣé tọrọ àwọn tẹ́ni yìí tún tukutu tí ò bá mọ̀ lọ yìí tó dẹ̀ ti yanjú, tá hadithu ti yanjú ẹ̀, ìwọ wá torí ìfẹ́ ẹnu torí pé o fẹ́ bá wọn kan jà láì ṣajá, wọn fi ṣe ẹni kó máa bùyàn jẹ́ kiri. O wá torí pé o fẹ́ ṣe yẹn, o wá ẹ̀sìn Ọlọ́run ló wá fẹ́ fi máa gbá géèmù. Èèyàn máa ń ṣẹ̀sìn bọ̀ ni. Wàláhì, ẹnìkan ò ṣerú tó ṣe yẹn rí, ó látúbọ̀tán rí. Jẹ́ káwọn èèyàn mọ̀ yẹn, ìsìtìdìrọ́jù nìyẹn. Tó dáhùn kankan wà tó pé nínú ojú ọ̀nà mímọ̀ kò pamọ́ náà. Musailamatul Kadhdhab ó náà jáde, ó pẹ̀lẹ́ lánàá bí àwọn èèyàn tẹ̀lé náà. So Fir'auna náà léèyàn lẹ́yìn, ma urikum illa ma ara. Ẹ kẹ́ ma alimtu lakum min ilahin ghayri, ó sọ oríṣiríṣi pé mi ò sọ́nà mi lẹ́yìn òun. Ẹ mọ̀ wá fi wọ́n ran wọ́n ran. Ẹ so ẹ mọ̀ wá fi kí ni o, ẹ mọ̀ fi wọ́n ran wọ́n ran ṣe fáàrí. Sàmọ́hàlì tó kọni tẹ́ fẹ́ sọ di tiyín gan náà kì í ṣe olórí ibú ẹ̀dá náà. Ẹ̀ka tó kọ dáadáa kẹ́ ẹ tó di wà nún kírun ìṣínà ala nasi qawlahum. Ẹ̀dẹ̀ wá sọ yẹn di à ń tẹ̀ mú yín tẹ̀ mọ́ wá jẹ lẹ́nu kiri. Min alamati shaqawa. Kan àwọn salaf ó ní min alamati shaqawa nisyanu uyubi nafs wàtàfàrùhù li uyubi nas. Nínú àmì tẹ́ àfihàn pé olórí ibu lẹ́ni, òun náà ni kó gbàgbé àléébù tiẹ̀, kó wá bísí àléébù alálébù. Ẹni yóò nítàn rẹ̀, ta ni ò tí ì bá jà? Ẹ sọ nínú àwọn ọmọ kéwù bàbá rẹ̀, kódà àwọn tó kó nǹkan kéwù nígbà tí wọ́n bá ń béèrè ẹ̀tọ́ lọ́dọ̀ ẹnìkan, ẹ kìnnìkan láàrin wa àti kìnnìkan, ẹ kì í ṣe ẹ àfàsọmọ kéwù bàbá sọmọ ni, kí ló dé ọdún 4, kí dẹ̀ ló dé? Tí wọ́n bá ti wá jọ́lọ̀ gan, àfi kó mọ́ rọ̀jò. Tó bá jọ́lọ̀ gan, àfi kó kàn mọ́ ha, kó mọ́ ha já nàmọ̀ fún wọn bí ẹni ha bisikíìtì fọmọ KG1. Tó ní mímọ́ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá, àwọn fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀rù jẹjẹ. Ìtẹ̀yàn sì yìí máa fi jẹ òsí lọ́dọ̀ ẹ̀, ìwà rẹ̀ kò sí, ìmọ̀ tó ṣàǹfààní kò sí. Báwo la ṣe ń mánéjà àwọn èèyàn tó rọ kiri ká wa, àwọn tí wọ́n bá wọn bàbá wa ṣiṣẹ́, Tí iṣẹ́ yẹn fi lọ ní tí wọ́n jókòó ti lé ní àwọn kan náà ṣe sacrifice ẹ̀ náà. Ọlọ́run gan sọ fún Ànábì pé fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Àtẹ́pẹ́ àwọn kan ni wọ́n dúró tí wọ́n tó ṣiṣẹ́ yẹn. Ààyè gígan ò lè dágbó ṣe náà. If you think say easy, go and run am. Ìwọ náà ṣe lọ dá tiẹ̀ lẹ̀ kó wo bí ó ṣe rí. Àwọn tí wọ́n wá bá bàbá yẹn ṣe, tí wọ́n kọ́ wọn náà tó wọ́ tó jókòó wájú wọn, wá di pé wọ́n mọ̀ ṣe mọ́lẹ̀ ni. Ṣé wọ́n tó tiẹ̀ ti já okùn ẹbí? Ṣé gbogbo sàlámù ti yín yẹn ìgbẹ́ ni o? Ọlọ́run ní wa sàlámù ala ibadihi alladhina istafa. Ọlọ́run ní máa ṣẹ̀ṣà, kì í sì ṣẹ̀ṣà pàrùpàrù, kì í ṣẹ̀ṣà bẹ̀sìnjẹ́, kì í ṣẹ̀ṣà onígbéraga. Nígbà tí ń ròyìn àwọn ìbádù rẹ̀ yẹn náà, wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hawna. Ẹ̀sọ́ ẹnìkan tí yóò máa já àfa àgbà tó jẹ́ public figure tẹ́ni yóò ti ta lù. Ìgbéraga òfò ni ìsì máa ba tèèyàn jẹ́ ni. Kéèyàn rí rẹ̀ kí n tó lè fi já àfa àgbà òsì sẹ́rí ẹ̀yìn ọmọ ẹ̀yẹn ẹ̀yìn ó kàn kéku ni. Àwọn ẹ̀ á sọ fún ìmọ̀ wo làáfà yìí tú hátàlí à mí tí ì rí. Ẹ má jẹ́ àtọ́ra wọn náà. So bàbá mufti, Ọlọ́run ṣe dáadáa fún àtàwọn àfa wa míì tí wọ́n ń ṣègbìyànjú. Ṣé ẹ rí oríire ni in tó dá iyì padà? Iyì wà lọ́dọ̀ bàbá mufti lánàá tẹ́lẹ̀ o, àmọ́ kò dàbí in tó wá jẹ́ kí ìyẹn ó nítumọ̀ lọ́dọ̀ àwọn àfáàrí tí wọ́n dẹ́sìn mọ̀ dáadáa, tí wọ́n sì nífẹ̀ẹ́ wọn. In tó jẹ́ kí ìyẹn padà ni pé ah, in tí mo sọ tẹ́lẹ̀, ẹ má bínú. Arruju'u ila al-haqqi fadila. Kéèyàn ó ródòdó kó sì padà síbẹ̀. Ah, inna dhalika min azmi al-umur. In tó tóbi láti ṣe ni. Ní tẹ́ fi mọ̀ pé olórí ibú lélẹ̀, onígbéraga ni, ó ní kó tún máa dúró pé àti sọ àti sọ nìyẹn. Ìyẹn ló fẹ́ máa bá àfa àti yín jà. Kò sábúrú mbẹ́. Ní tí mo sọ yìí o, ẹ má bínú o. Ní tí mo sọ yìí, mo kò jẹ́ o. Ṣé ọba tó dẹ̀ dá wa sórí kò sí lọ́wọ́ tiwa? Tínú bá ń bí wọ pé ṣèbí ẹni kíníkan wá yín ní ìsín nígbà tó ń sọ̀sọ́kúsọ yẹn náà, à ń sọ tí ò dáa tó ń sọ àbá àbòsí nìyẹn. Ọlọ́run ò fẹ́ èyí tó wá ń sọ tó dáa yẹn pé ní tí mo ti sọ tẹ́lẹ̀ o, àti míì tẹ́ ẹ̀ tún tí ì máa gbé jáde o, pàápàá jùlọ lójú màálù dé yìí, mélòó nu yín ló lè jáde wá tọrọ ṣe mọ́? Ẹ máa yà àwọn abúlé tẹ́ ti sọ lọ gbà lọ́nláìn lẹ́yìn àfọ àdéganu yìí. So gbogbo ẹ̀yin ẹ wá sọ pé àbáyìí báyìí o, in tó wá fi dọ̀tá yín gangan tẹ́ ẹ fi ya ajá àdìgbòlugi àti gbogbo ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ rẹ̀, òun náà ní wípé o, ẹni tí bá ń bú sàábé o, ẹ má bá wọn sàábé o. Ẹni yìí dẹ̀ tẹ̀lé mọ́nà àti Sheikh Adam. Sheikh Adam ní táwọn náà rí pa àwọn sàábé rèé, ní tí wọ́n tú rèé. Àthaniya lẹ́yìn ní àáfàá wa àgbà ní ìwọ òbínú kú ni kó mọ́ dàgbà fún wa àti Felix tó ń gbé kiri. Abubakar ló wà ń bẹ̀. Ẹ sọ àfọ olóríire kan tó tún tí dẹ̀dẹ̀ wò rẹ̀ tún náà kò sí. À ń sọ fún yín, ẹ má da ojú òpó mímọ̀ rú. Ẹ̀yin lẹ́ ń jánu bìlá kìíní kan la ilma haqqan wa ayna al-ilmu fikum. Irú mọ̀ tí Sheikh Adamu sí lọ́dọ̀ tí yín mọ̀, ìmọ̀ tí Sheikh Adamu ó gbé tíra dání báyìí, ẹ̀rí tí wọ́n ń kà, wọ́n gbé síwájú. Kì í ṣàfà tí gbé tíra sábẹ́ tébù, kì í ṣàfà tí ṣi kéwọ́, kì í ṣàfà tí ṣe ẹni tí ókè ẹni tó fẹ́ sọ̀rọ̀ nù tíra tí ò lórúkọ tíra pè Siru Alami Nubala h ẹ. So àwa ń sọ fún yín pé ẹni yìí wá ní tí mo sọ yẹn mi sọ mọ́. Ẹ̀yin wá dúró wípé ẹ ìgbà yẹn náà ni ó ti bẹ̀rẹ̀ sí takò àwọn má di ẹni àfa yìí. In tó jókòó lé yẹn tóbi ju ẹ lọ ni wàhálà fi ń ṣẹlẹ̀. Nígbà míì èèyàn á máa ṣe déédéé ìròyìn lọ́dọ̀ àwọn àfa àwọn. Asábìkù wà, aláhìkù wà, alimáhìkù wà. Asábìkù ni pé ah, ó gbàwájú, ó sì mẹ́. Aláhìkù pé ah, àwọn tó gbàwájú ti lọ, fatashabahu in lam takunu mithla àwọn eléyìí fẹ́ jàǹtì ẹ̀, ó sì gbìyànjú ẹ. Láhìkù nìyẹn, ó súnmọ́ṣẹ́ yẹn, ó bá wọn bí lórí dáadáa. Alimáhìkù ó dé wá balẹ̀ jẹ́ tiẹ̀ ni, kò rí nǹkan kan mọ́lé tó wà nílẹ̀. Ṣe rí structure kan la fẹ́ jẹ legacy Sheikh Adam kì í ṣòwò. Tó bá fẹ́ kọ̀rọ̀ wọn nísìn, al-allamatu, wọn sọ pé al-Ghani, al-Thari, al-Ilori, la, al-alimu rabbani, al-allamatu al-Ilori. Ìyẹn gẹ́gẹ́ ní fáàrí. Kò sí tó lè fi ròyìn Sheikh Adam tó dáa tó kò fi mọ́ yẹn ròyìn wọn. Ìmọ̀ tí wọ́n wá jogún dà kò sí. Àfa yẹ kó àwọn èèyàn mọ́ra. Nígbà tí wọ́n wá tó bá wá ń yájú sẹ́ni tó fọdún 4 jùlọ, ẹni tó fọdún 10 jù ẹ lọ ńkọ́, tí wọ́n sọ pé àgbà dàrú láàrin wa àti Sheikh Gàmọ́ wígbà, ah, bàbá wa sọ pé àgbà dàrú báwo? Àgbà ọdún 10 dàrú, 1948 sí 1958. Ìwọ náà ń yájú sáwọn tó ju ẹ lọ. Bàbá tiẹ̀ wá rí tàwọn yẹn sẹ́, àwọn sàábé tó gbẹ́nu sí ìyẹn ló ṣílẹ̀kùn orí ibú àti yẹ̀yẹ́ lẹ̀ fún ẹ. Kì í ṣàwàdà. Kódà kó olóòtú bá sẹ́, Ọlọ́run ti lẹ ìyẹpẹrẹ yẹn mọ́ ẹ lára. Wa man yuhinillahu fama lahu min mukrimin. Èmi dẹ̀ ẹ máa ju challenge sẹ́yìn ọmọ ẹ. Bóyá bí mo ṣe ń gbọ́ mi yìí, bóyá bí mo ṣe ń sọ yìí ló ń gbọ́, àbó fẹ́ pè padà, ó lè pè wá.
Kó àjọ gbé pẹ́rẹ́ gíga náà pé àní níta àfa yín sọ yìí, ẹ̀sùn yìí tó bá ìmọ̀ lọ, ẹ̀sùn àfọ olóríire kan tó sọ rí. Kì í dẹ̀ ṣe mùsẹ́yìí, kò tiẹ̀ dépò ẹ̀. Kọ́dà lọ́dọ̀ àwọn àfa ilé yìí ò tí ì dépò talibul ilm, ẹni tí ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ àfi tó bá wà lọ́dọ̀ dentist, bóyá lanu lanu ẹ lanu lanu ẹ, eyín wo ló ní oúnjẹ láàmú ibi ìnísà kọ́dẹ̀ bá fi tí wọ́n fi sọ yá padì padà, kò gbọ́dọ̀ sí ẹnu yẹn. Tó bá ti fẹ́ jẹun lọ́la kò ṣe. Ẹ̀yin àwọn yẹn ni wọ́n ń sọ̀rọ̀. Ànábì ti là wá, ó ti là wá nù wàhálà àwọn aládàánwò yìí. Bí bẹ́ẹ̀ kọ́, ní táwọn ikọ̀ làbá wọn wí. So níjọ́ táàrin yín jọ wá gún, gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde yìí sìn, tẹ̀ ń pariwo àdó àdó kiri, ṣé gbogbo yín náà lẹ́jọ́ nígbàgbọ́ ńbẹ̀? Idán lẹ̀ ń pa kiri, gbogbo yín náà ló ní jálàbí. Oníkálukú yín ní tẹ̀ ń dè mọ́dì tẹ́ bá ń lò dé wá sí ẹ lórúgbóhùn tẹ́ ń lò, ọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ́fà àbí ẹ wá dalábòsí, ẹ doníketa ẹ àní tí mufti ṣe dà o ṣó ti yé. So àmọ́ àṣà pé wọ́n tún bá ń bẹ̀ yẹn, kápẹ́ lóòótọ́ náà bá fàdó sí lákò, àbáwọn bá ládòó tí wọ́n fi ń ṣe ìṣúra, tí wọ́n àdó yẹn bá wà lára àwọn tán bá kú, bàbá mufti, Ọlọ́run lẹ́ẹ̀jèrè mọ́ nìyẹn o. Ṣó ti yé? So bàbá mufti, Ọlọ́run ní kíni o, Ọlọ́run ní ẹ̀ẹ́jèrè mọ́ nìyẹn. Ọlọ́run wàá jẹ́ kẹ́ ẹ kú táṣìírí ọ̀rọ̀ àdó fi wá ń jáde. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí àti ìgbà bẹ́ẹ̀, àmọ́ tó bá rí bẹ́ẹ̀, ẹ túbà o. Ànábì náà rí ọkùnrin kan tó náà tó ṣáà gbogbo ẹ̀ mọ́ra, àyẹ̀wò ló wà lára àwọn bí ọmọkùnrin ò tó ní. Ànábì ní tó o bá kú, wà wà alayk, tí kìíní yẹn sì wà lára ẹ̀, falan tufliha abada, ò tún jèrè mọ́ nìyẹn. Ìdán tápẹ́ lóòótọ́ lẹ́yìn bá ní kìíní yẹn, ẹgbàrá lọ́wọ́ kẹ́ ẹ bá ní àdúrà báwọn nǹkan míì, gbogbo ń tọ́lọ́run máa ṣe fún yẹn ló ti ṣe fún yín. So kéèyàn wá túbà lọ sọ́dọ̀ Ọlọ́run tó lọ́ba tó dáa ṣé rí, lasta alayhim bimusaytir, àkóso ní táwa fẹ́ máa ṣọ́ àwọn èèyàn kiri sí. Wa nahnu nahkum bizahir wa natruku as-sarahir lillah. Níta bá rí ni mi ṣe kí ní ìmọ̀ o, a ò sì ń ṣe ẹ ò ṣe lè má ṣe mọ́, kò sí tó kàn wá pẹ̀lú ẹ. Ẹni ní gbogbo tí mo ti ṣe mi ìfẹ́ mọ́. Ṣóyè? So kápẹ́ lóòótọ́ ni kíní yẹn bá wà tẹ́yìn tí máa lò tẹ́lẹ̀, tẹ́ ẹ sì gbára lé, ìgbára lérú nǹkan bẹ́ẹ̀ kúfùrù ni o. Àmọ́ tó bá jẹ́ pé Ọlọ́run sì fún ní chance, ṣé táwọn nǹkan míì bá ti tó kù, gbogbo àwọn nákàlẹ́ àwọn àgbàlagbà, nǹkan àwọn àgbàlagbà, gbogbo wa yìí náà ń gbà tá a dàgbà, àfẹn tó bá kàn jẹ́ àwọn ọmọ àná, bóyá àwọn ọmọ Gen Z, àwọn nìkan ni wọ́n làwọn ò gbọ́ wá sí yín rí dáadáa. Gbogbo ìgbà náà oníkálukú wa ayé àwọn Nokia kéékèèké yẹn, oníkálukú ó ní lórí fóònù. Ṣe àǹtàyà mísíkínú yà kíní kan ó jẹ́ pé yẹn náà ó takò àkídà, àwọn kankan wà ń bẹ̀ tí ò dáa, àmọ́ àdúgbò ó dà pé ìlú mọ́ ń sè náà. Ẹ wo kíní yẹn, ó kéré nínú gbogbo wa tí ò hàn gbà náà, kó làjẹ tó do onísúnà pé kíní oníkálukú mọ̀ ṣe ti ìgbọ́rọ̀ kalẹ̀ ni. Àmọ́ àwọn nǹkan mìíràn tó pé shathat, so gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àti ipò tẹ́ wà ń jọ́ náà, àwọn nǹkan mìíràn wà tẹ́ sọ. Àmọ́ nípa pé ẹ ti jáde pé mi ì sọ bẹ́ẹ̀ mọ́, ẹ̀yin tí Ọlọ́run ti ó ti látòkè sánmọ̀ ló ti dá aṣọ rì yẹn ró yín, ìyẹn ní wá ń bí eléyìí inú dẹ̀dẹ̀ wù rẹ̀ tí fi ń ṣe tí ń ṣe. Kìnìkan kìnìkan níjọ́ tẹ́ ẹ ti gbé àwọn sàábé síbi tọ́lọ́run àtànábì gbé wọn sí, níbi iyì, níbi ẹ̀yẹ, níbi àpọ́nlé, Ọlọ́run níwọ̀n náà ti dẹni àpọ́nlé. Ọlọ́run wá sọ fáwọn màláìkà bẹ́ẹ̀ tó kí Ọlọ́run ní tí n bá ti nífẹ̀ẹ́ nìkan ní sọ fáwọn màláìkà, mo ti nífẹ̀ẹ́ ní kí gbogbo ayé máa nífẹ̀ẹ́. Tẹ bá rò bó oògùn, tẹ bá rò bọ́ọ̀n túkọ̀ àbórúkọ Ọlọ́run kan ni, àwọn kan mọ̀ ju yẹn lọ tí wọ́n sì jámọ́ nǹkan kan. Táyìn góòtù máa wò ká eléyìí sì dá nǹkan mọ̀, dídá nǹkan mọ̀ kọ́ Ọlọ́run ní máa ṣe, èyí ò fi mọ̀ pé Ọlọ́run ní í ṣe, yóò fi jáwọ́ bí jákujàku. At least ẹ̀yin náà ń wo 60 lọ́ọ̀kan. Níta nábì wá dẹ̀ sọ náà ni pé kí ni o, tó bá ti ń di kí ni o, tó bá ti ń di pé ọjọ́ orí ń ṣe díẹ̀díẹ̀, tí èèyàn bá ti ń wọ 60, kó mọ̀ prepare lẹ́nu. Àwa dúpẹ́ pé kìíní yẹn ò bá yín, bó jẹ́ pé nìkan ti ń gbẹnu lé 70 tiẹ̀, ìsì ń ṣe wọ́nranwọ̀nran sọ, Ọlọ́run sì ṣàánú tí kò sí wàhálà náà. Àkọ́kọ́ ọbẹ̀ nìyẹn. Nọ́mbà tí wọ́n jọ́ tí wọ́n fi àdó sí lápò yẹn, ẹja ká gbà bẹ́ẹ̀ naftarid pé wọ́n fàdó sí lápò lóòótọ́, ó sì ṣiṣẹ́ tí wọ́n fẹ́ kádó yẹn ṣe. Ẹ rí i pé wọ́n pariwo ńgbà náà, ẹ gbọ́ kan sọ̀rọ̀. Àmọ́ ńjọ́ táwọn onísúnnà ti ń sọ dáadáa ń pa àfa àwa yìí, ìjọ náà làáfà yẹn ti dáná. Ẹ kìnnìkan kìnnìkan, ẹ wá ní tefsir, ṣùgbọ́n ní ọbẹ̀ kì í mì kún àgbà ni. Ẹ̀yin lẹ́ ń disgrace ara yín. Aṣọ pé ọmọ ilé kéwu bàbá rẹ nìyẹn tí wọ́n sì ń fa aláṣọ ya. Iyì tọ̀dọ̀ tí yín nìyẹn. Àwọn àdàbí àjẹmú tí wọ́n gbọ́ wọ́n ṣùgbọ́n tí wọ́n ní ni iyì tọ̀dọ̀ yín nìyẹn. Tẹ́ ẹ bá níṣu ẹ̀yẹnjú ẹ̀ lábẹ́ ilé, bí wọ́n ṣe mọ́ wá ṣe nìyẹn. Àtàwọn tó jẹ́ tiẹ̀ o, àtàwọn tí bàbá ẹ̀ o, àtẹnibọ́dì lẹ́ni ń fà láṣọ ya. Kí ni mufti fẹ́ ṣe apology sí? Ẹ já mọ̀ apology fún kíni? Ok, wọ́n fi àdó yẹn save ẹ̀, ká sọ pé ó gbà kó ṣiṣẹ́ torí pàníyàn rẹ̀ wà ń bẹ̀. So ó gbà pàdó yẹn ṣiṣẹ́ ń jọ náà, àbí? Ok, so kí gbogbo ẹ̀ tó wá ṣẹlẹ̀, kí wá ló bíjà?
Ṣé wọ́n fàdó sí lápò tí ó dẹ̀ complain tẹ́lẹ̀? Táwọn tí wọ́n dẹ̀ mọ̀ pàdó wà ń bẹ̀, wọ́n jáde síta o pé lánàá o, ẹ̀yin yẹn gbà wá o, wọ́n fàdó sí bàbá lápò o, ẹ̀ jáde ńgbà yẹn. Àbòsí kan bá ti yín jẹ́ ni. Àbòsí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́, rìkìṣì pa wọ́n pọ̀ wọ́n dọ̀kan. Àbòsí lẹ̀ ń ṣe, ẹ̀sìn Ọlọ́run lẹ̀dẹ̀ fi ń ta káìtì, èèyàn kì í sì ṣe bẹ́ẹ̀ kó níyì. Ok, àwọn tí wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn, mò ń wo ibi tí wọ́n fẹ́ yanjú ẹ̀ sí lóòótọ́. Ok, tẹ́ni yìí bá wá bẹ̀bẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́, choice tí wọ́n nìyẹn o, kò kàn wá o. Àwọn bẹ́ẹ̀ wọ́n ń jà o, kò kàn wá, kò túnú kankan lára Islam, wọ́n jà, kò túnú kankan lára Islam. That is it. So Islam ó mọ bá tiẹ̀ lọ ni. Ẹ gbogbo pé ẹ ojú ń tì wá, ẹ̀yin lójú ń tì, ẹ̀yin dẹ̀dẹ̀ wùrẹ̀ tẹ́jọ́, ẹ̀yin tẹ́jọ́ wà ń kákọ́sì kan náà, ojú ń tì wá fún báwo? Ẹni tó ń ṣe wọ́nranwọ̀nran òun ní rẹ́kọ̀dù tiẹ̀ náà ní ti ń fi kalẹ̀ yẹn. So ṣé ẹni tó ń sọ pé ó jẹran ara èèyàn, ó pààyàn, ó lẹ́dàn ńlé, ó ní kinní kan tó yẹ pé ọ̀tá èèyàn gan ò gbọ́dọ̀ máa sọrú bẹ́ẹ̀. Ọ̀tá ó yẹ pé ọ̀tá lílé ìgan láti ilẹ̀ tó ní agbára kò gbọ́dọ̀ máa sọrú ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀. Tẹ́ni yóò bá wá wo pé mo wo tọ́lọ́run mọ́ ẹ lára, tó bá arrest ẹ̀ nísìnyí kọ́, àbí táwọn DSS ìlú tá a kàn wà tí kì í ṣiṣẹ́ gidi ni. Àfà àbá farúgbó ara, ó lọ farúgbó ara wọ blue kejì nìyẹn o, kéré mọ́ ń dé straight alatul, gbogbo jákujáku yẹn yóò lọ sọ mbẹ. Ẹnìkan gbogbo ibi tí ò léegun láre níbi tafsir, tabban lakum, ó mọ̀ ṣe fún yín o. Ṣé mọ̀tẹ́ wá ń pariwo fáyérè? Wa idha a'yatuhu al-hujjatu lajaha ila al-kadhibi wal-iftira. Tó bá ti di pé àfa tafsir ló ti dé ìkílẹ̀ fẹ́ tú àtú nǹkan kan o, àmọ́ fagídí rọ́ọ̀fù ẹ̀ lọ ni o. Èyí tóun fi ń gbà lójú tí èyí tí fi ń gba yìí nìyẹn. Bóyá wàá tú jáde sàlámù lọ́dọ̀ mal'un, àbó ògbọ́n tá nàbì sọ ni. Man sabba ashabi fa alayhi la'natullah, ẹ máa mú mi sí yẹn náà. Ulaika yal'anuhumullah wa yal'anuhum la'inun, ẹ tún fi jẹ búrẹ́dì sórí ẹ̀. Ẹ wá sọ fún mi, sàlámù mélòó ló fẹ́ gbà kalẹ̀ lórí tó kó rẹ̀ sí? Ok, òun lè máa retí apology lọ́dọ̀ ẹnìkan. Ṣó ti ṣe apology fún Mọ́mú Bukhari? Ṣó ṣe apology fún Ibn Baz? Ṣó ṣe fún Ibn Uthaymin? Ṣó ṣe fún Abu Hurairah? Ẹ ṣó ṣe fún Abu Musa al-Ash'ari? Ṣó ṣe fún Al-Ketuwi? Ṣó ṣe fún Gamawi? Ṣó ṣe fáwọn èèyàn, àwọn èèyàn ńláńlá tó ti tọwọ́ bọ̀ lára? Tó bá ti ṣe báyẹn, so ó dìjẹ lọ náà ni. Òun ò ní ẹ ní gbọ́, ẹ má bínú o. Dhalika min alamati shaqawa in lam ta'lamu fa'lamu. Àpẹẹrẹ tá a fi mọ̀ pé Ọlọ́run ti parí orí ibu lórí eléyìí, yóò ní gbéraga, yóò jọrọ ẹ̀ lójú, yóò mọ̀ wọ àwọn èèyàn bíntín. Afẹ́mọ́ tó fẹ́ ṣe apology sí yẹn. Ká sọ pé àwọn àsìkò kan wà tó ti pẹ́ tí gbogbo wa náà gbọ́ tí mufti náà sọ àwọn ọ̀rọ̀ kan. Ṣe rí nígbà tí ẹ ti jọ ń ṣe papọ̀ yẹn, a ti mọ̀ pé ẹ ti yanjú ẹ̀ nìyẹn. So mọ́mọ́ ẹ bá tún lọ mọ́ wú àwọn ọ̀rọ̀ tó ti lọ, ẹ̀ ń ṣe bóun náà sọ báyìí, ah, n tó lè mú yín ṣe papọ̀ yẹn sẹ́, wọ́n ti bá yín yanjú ẹ̀ nìyẹn. Àjọṣe ti wá ń lọ padà, kò dẹ̀ sí n tó fẹ́ bàjọṣe jẹ́ ju pé ẹnì yóò bẹ́ẹ̀ tẹ̀ síbi orí ibú tí wọ́n tẹ̀ sí, ibi à ń bú sàábé, à ń sọ jákujàku, kò bẹ́ẹ̀ tẹ̀ síbẹ̀. Ó lè jẹ́ pé ó jẹ́ pé 100% gbogbo tí mufti ń tún tẹ̀fsíìrì wọn náà kọ́ ni a sọ pé àfaramọ́ o, àmọ́ wàláhì lọ́gbó tẹ̀fsíìrì yẹn sì ti dẹ̀dẹ̀ wúrẹ̀. Ṣó ti so Ọlọ́run ṣàgbékalẹ̀ yẹn bẹ́ẹ̀, n ti ń bí ẹnu nìyẹn. Aláàjì dẹ̀dẹ̀ wúrẹ̀, kò wá sí wàhálà ń bẹ̀. Apology àti ẹ̀rí gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ ẹ̀yin tẹ mọ́jọ́kù lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀yin gan làdánwò wàláì. Ẹ̀ kó sì wá bẹ̀bẹ̀, ẹ̀yin ọmọ kí ẹ̀ bàbá sọmọ ni ọmọ kí ó sàfà lórí kíni. Ah, ó lè fẹ́ kọ̀tà, wọ́n lè fẹ́ kọ̀tà ayé rẹ̀ bó ṣe kéwú, kó yọ kètú wí kò mẹ́, àbí kó náà yà àwọn yòókù kó ń bẹ́ tó ti bá wọn ṣọ̀tá dè ní. So àwọn yẹn ò lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ tiẹ̀. Lahu haqqun wa laysa alayhi haqqun. So wọn ò lẹ́tọ̀ọ́ tí ó fáwọn èèyàn, àwọn èèyàn ní káwọn wọn fún lẹ́tọ̀ọ́ tiwọn. Gbogbo yín wá sọra yín, ẹ wá parapọ̀ lórí ìbàjẹ́. Èèyàn ń sọ ọ̀rọ̀ òfò lẹ́nu, ẹ̀ sì tún mọ̀ ṣe Allahu Akbar. Ọlọ́run fàṣekò sírun. Àṣọ gbọ́dọ̀ gbọ́ pé ibi àyè tá a rò bóyá gbo tí mọ̀ kí mọ̀ ó ti máa jáde orí burúkú tẹ́ fi ń ṣàyọ̀rí yẹn ní Ramadan. Ìgbà tó bá ti jí náà làṣùbà rẹ̀, ẹni tó bá sùjúdù ó bára ká àfọ olóde olóṣọ bẹ́ẹ̀ rí. Ajánásì ẹ̀sìn tẹ̀yìn ó máa ṣe nìyẹn. Ajánásì ń fẹ́ rùn mọ́ àfáàwọ̀ nìyẹn náà kíní kan Mus'ab ó ní la tashaban malikan aw man yaludhu bihi wa in tanal minhum izzan wa tamkinan yastakhdimunaka ṣeun fi ladhati anfusihim wa yadhhabu al-umru la dunya wala dinan. Ó ní la tashaban malikan, ó láwọn lọ́balọ́ba àbírú àwọn dẹ̀dẹ̀wù rẹ̀ mọ́ bá wọn ṣọ̀rẹ́.
Mọ́ jẹ́ dídìrín fún wọn, mọ́ jẹ́ amukun mẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ wá support rubbish. Àwọn ọmọ ìyàlúùdù bíi àbáwọn dẹ̀dẹ̀wùrẹ̀ tíìm wọ́n wà láàrin wọn. Ọ̀fà wà intanel minhum izzan wa tamkinan, torí pé wàá máa rí, ó lè máa rí yìí lóòótọ́. Wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ òfò àti irọ́ àwọn èèyàn máa rà, ìdọ̀tí, ẹ̀gbin, òtítọ́ dọ́jà òkúta, irọ́ dọ́jà ó dọ̀ wọ́n. Ànábì ti tó àṣírí yín kalẹ̀, gbogbo ẹ̀yin dẹ̀dẹ̀ wùrẹ̀ tí ẹ ọ̀nà àsìkò yẹn ń bọ̀ tẹ́gbẹ́ kí ni o, yusaddaqu fihi al-kadhibu, òpònú, amukumẹ́kọ, ẹ akúrí, àwọn yóò mọ̀ wá rọ kiri kẹ́ ẹni kí ìbínú Ọlọ́run kó bá yín tí n tó ń tútẹ̀ ń ṣaláàgbárù yẹn tó bá lọ nínú mímọ̀ ẹ ní sọ. Àmọ́ torí pé ibi táyé tẹ̀ sí láì ṣe ìmọ̀ à ọpọlọ yín kú ni wọ́n fi ṣe pé èpè nìkan lẹ́yìn wọn ṣe àti ìbánilórúkọjẹ́ àtà ní bàbá tiẹ̀ ẹnì kan ẹ̀yin ọmọ àlè mo ti ń rọ́wọ́ ẹ̀yin bẹ̀ yẹn. Àní ẹ̀ mọ̀ jàpòrò. Àní tẹ́mi bí yẹn sẹ́, èyí tán bá ti bí dànù yín pé jáde síta, ìmọ̀ tí bàbá yín dẹ̀dẹ̀ wùrẹ́ tú rè, ìmọ̀ tó tú leléyìí o, tó sì bá àwọn àfọ olóríire lọ, ó tọ ojú ọ̀nà mímọ̀. Abẹ́ ẹ̀rù bá wà dání, ẹ̀rù bá yé ìgbà kan tẹ́ mọ̀ lu jìbìtì kéwù ni ilẹ̀ ti mọ́ àfa. Àfa ní àwọn dẹ̀dẹ̀wùrẹ́ la tashaban malikan aw la tashaban dẹ̀dẹ̀wùrẹ́ aw man yaludhu bihi. Torí pé àwọn èèyàn ti mọ̀ bẹ́ẹ̀ ṣe ń fún wọn ní àjì, ẹ̀ ń gbé mọ́tò fún wọn lóníkálukú yín, ẹ̀ ń celebrate wọn, ẹ̀ fún wọn 1 million àtàwọn ọmọ tó sọ̀sọ̀kúsọ náà lórúkọ mímọ̀. Lẹ́bàá wá bí wọ́n léèrè, ó mọ̀ gbọ́ bàbá àwọn dẹ̀dẹ̀wùrẹ́ ní ọ̀tọ̀ ní mọ́ríjà òun ẹ̀ gbádùn mọ́ríjà òun àjẹ́ pé ìgbẹ́ni mọ́ríjà òun ti níyẹn ẹ́. So àfáà ní wà internal minhum izzan wa tamkinan, torí pé tí wọn náà bá fẹ́ mọ̀ pé àwọn kìíní ti sọ kìíní yẹn dẹ̀gbẹ́ àwo, ìwọ kan dédé mọ́ yín dẹ̀dẹ̀ wùrẹ́ ń sìn lẹ́sẹ̀kẹsẹ̀, bó ṣe ń gba wúrà ló mọ̀ gba ájì àbí. Àfáà ní yastakhdimunaka, ẹ̀yin ajánásì, ajánásì àtẹ̀yìn sọ̀pọ́tà àtẹ̀yìn ọmọ arọ́wàsí, yastakhdimunaka fi ladhati anfusihim, wọ́n fi yín tura ni, òun fi yín gba yìí ní. Wa yadhhabu al-umru la dunya wala dinan. Kí wàá lè ti dà ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn fi ráre, ayé yín dẹ̀ ń ráre mọ́bẹ̀, kí ayé yẹn náà ẹ̀ rí lò. Wọ́n gbé mọ́tò fún yín nígbà tẹ́ bá fi rin owó epo tí yín ó ta àbí. Yadhhabu al-umru, láti gbọ́ tígbà ọkùnrin yìí ti bẹ̀rẹ̀ láti 2010, 2012, gbogbo ẹ̀ tó ti ń sọ̀tọ̀ kú sọ yẹn náà, ayé yín sì ń bàjẹ́, dẹ̀ ń support rubbish. Ẹ̀ rí péjọ tó sọ pé ẹ̀ ń bá ṣe kinní kan ajá náà sì apá tọ́kí àbí kí náà ń pò ń tiẹ̀ àbí pa sí ni pa tó ní bàbá ń sùn láì ṣe pọ̀ mọ́ adéganu ìyẹn wá ń ṣe kíni o, òun gán kọ́kọ́ ẹ ẹ̀rú kọ́kọ́ bá ẹ wá ń gbẹnu síra yín létí, ẹ̀rí páyé yín ta. Ẹ̀yìn tí wọ́n fẹ́ bọ́ tàǹjọ́ kejì, ànígbéraga òfò tọ́lọ́run ti fi ṣe àdánwò fún yẹn, òun náà ní ba tiẹ̀ jẹ́. Àbá ó tún wá fẹ́ bọ́ tàǹjọ́ kejì, hadithu Abu Bakr tí ó dàrú rárá, kìíní kan wala ta'udduhu, wala ta'udduhu bil-ayn, ó ṣe di wala tarudduhu. Àdánwò ní wàláì. Ìwọ sì ń ka nǹkan ṣàbòsí náà lè ń ṣe fún mọ́, ìgbéraga ló ba ayé yín jẹ́. Ẹ jáde, ẹ sọ ìmọ̀ tá a fa yín túṣẹ́. Ṣẹ́ẹ̀rí gbogbo wọn ràn wọ́n yẹn, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn máa ń pákéjì ọjà bàṣà tó ti Tàdé tó ti ń rùn, wọ́n pákéjì ẹ̀ nísìnyí tí ó mọ̀ ta sánsán. Ìyẹn lẹ́yìn fẹ́ ṣe. Àwa ní adìyín lọ́wọ́ mú lẹ́dọ̀ lórí burúkú sí gbòòrò sí i. Ẹ má ṣàbúrú mọ́ lórí ilẹ̀. Àdìsí tó kà tó clear pé tó o bá ti bá wa ní sùjúdù o, ìwọ náà jọyìn wa o. Àmọ́ kí ni o, fala ta'udduhu àdà ya'uddu àbá sójà ọjọ́ ọ̀rọ̀ dà yẹ̀rú dùn ní nígbà tí kọ́tàlá tí kọ́tàlá ti dàrú mọ́ lọ́wọ́, nǹkan tó bàjẹ́ lára ilé ìjẹpọ̀ amúkùn ẹrù ẹwọ òkè láwọn ẹwù sálẹ̀, ẹ wá kọrí síbì kan náà. Ẹ̀yin dókítọ̀ tẹ́ jẹ́ dókítọ̀ tẹ́ gba doctorate inú lóga àròbíyà, àbẹ́yìn tẹ́ ṣe Islamic study, ṣáyé tí náà tún wá ṣá málámálá láti mọ support rubbish ni. Ìyẹn gán kọ́kọ́, bọ́lá òun ṣe bí nìyẹn, alùkíyàmù ó burú fún yín. Fasa'atu adha wa amar. I don't know. Ẹ wá ń ba ẹ̀sìn jẹ́, ẹnìkan wá ń ṣègbìyànjú tiẹ̀, àwọn tó ti sọ tẹ́lẹ̀ tí ò da, innal hasanati yudhibna sayyi'at. Nígbà tó bá tó dá wa bá lè sọ pé dáadáa téèyàn bá ń ṣe nísìn yóò mọ pa ìdá yẹn rẹ, táwa làwà. Àgbò wọn kan lọ́wọ́ bàbá wọn tí a dá wọn mọ̀, Alhamdulillah, tó a ti rí wọn rí dáadáa o láwọn ìgbà táwọn náà wọn lọ wá sí wọn. Sọye so àmọ́ nísìnyí ẹni tó tí wọ́n gẹ̀dẹ̀wùrẹ̀ náà bá padà síbi pé o ti ní làákàyè, òun tó ẹ̀sìn ṣe, wàláhì gbogbo alámọ̀ ẹ̀ tó ṣe sàlámù àwa náà mọ̀ ọkọ níjọ́ mo tiẹ̀ fẹ́ wò pé ká tiẹ̀ ṣeré ọwọ́ sàmọ́ ní sàtá ni mo fẹ́ kọ sàlá àkọ́ ìwé sàlámù ẹ̀ tí ò lẹ́tọ̀ọ́ sí lélẹ́yìí, àbábẹ́ yí sàlámù yẹn padà, ẹ ti sọ dẹgbẹ́ àwò.
Ihun tí ó ní májẹ̀sí kọ yẹn, wàláhì ó dáa. As-sulhu khayrun, nítorí wọn bá àlékí ọlá wa sọ nìyẹn. Anabi sallallahu alaihi wasallam, anabi ní inú iṣẹ́ tó dáa tí máa yọ ọba dẹ́dà nú, òun náà ní kéèyàn máa tún àárín àwọn èèyàn ṣe. Ẹ̀yin jẹ́ ẹ̀dẹ̀ ya aládánwò, ẹ tó tún jẹ́ muslihu lọ́dọ̀ yín, ẹ tó fà láṣọ ya. Ta ló fẹ́ tẹ́ ẹ̀yin lọ́rùn gan? Ṣé wọ́n fi ṣe yín kẹ́yìn máa jẹ́ dìgbòlugi ni? Ẹ wo kọ̀sídà tá a fà yẹn kọ́. Salamun tayyibun abada, ó ṣàlàyé, ó ṣe àtúnṣe tí wọn gbọ́dọ̀ gbé síwájú onílàákàyè, kákan gbé lọ lẹ lágbáwá gan, àbí kán gbé lọ ọ̀dọ̀ ẹnìkan, kákan yọ, kán yọ, kán ṣe bíi pé ẹnikẹ́ni yẹn wà neutral. Àwọn àfáà méjì kan ń jà o, ẹ bá ń wo kọ̀sídà yẹn, bá ń ṣe nákìdú ẹ̀, ṣó dáa kí n present ẹ̀ fún islah, gbogbo ayé ní ẹ̀ńdọ́sẹ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín báyé yín ó ṣe máa bàjẹ́ nìyẹn. Ṣẹ́tẹ́ni yín tó bá lọ jábọ̀ fọlọ́run ẹ̀, yóò kó ṣèṣirò iṣẹ́ yín ní òṣè tí yín. Gbogbo àwọn orí ibú tẹ́ ti wá ṣe yìí, òun náà ni ó sọ yín dẹni tìjú tẹ̀ nílé gbórí jáde. Ẹ mọ̀ wó bọ̀, ṣé gbogbo tá à ń ṣe yẹn ó ti wà recorded? Àwọn èèyàn ti láwọn fídíò yẹn lọ́wọ́. Níjọ́ tí ò bá sí ń bẹ̀, wọ́n mọ̀ play fún ìwọ wà ń bẹ̀ ń jó ní kílé tó dákẹ́. Ẹ ẹ àti pé bẹ́ẹ̀ ni sọ̀hún ṣe alábòsí ni ẹgbẹ́ báńkì fẹ́ lómi. Àwọn fáǹsì dẹ̀dẹ̀ wò rẹ̀ láyé yín báyẹn mọ̀ ṣẹ̀sìn. Nígbà tẹ́ ẹ bá tún yá ìtumọ̀ ṣẹ̀sìn náà. So wọ́n á gbé wá gbé òkè báyìí lélẹ̀, báyìí lélẹ̀. Àbá ẹ̀yin náà ẹ wòye sáwọn kìíní yìí náà, ẹ wòye sí i. Ókè, kí ni mufti fẹ́ ṣe apology sí? Ká padà sórí yẹn. Ṣé ti pé wọ́n fàdó sí lápò ni àbẹ̀wò? Wọ́n fàdó protect ẹ̀ tí gbogbo wọn dẹ̀dọ̀ gbàgbọ́, tí gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ ń jọ́nà tẹ̀ sí gbàgbọ́ gbàgbọ́. Aburú tẹ̀ ń ṣe jù báyẹn lọ náà. Náà kàlẹ́ àwọn bàbá yín tẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ pẹ́ẹ́nà sí ẹ bọ́kọ́ yẹn tẹ́lẹ̀ ń du ẹran sórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ọṣẹ tẹ́ gbé kalẹ̀ ó ní orí ibi tẹ́ kó sí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀yìn bá jí láàárọ̀ kùtùkùtù tí gbogbo àwa mùsùlùmí sọ pé AlhamduliLlahi alladhi ahyana ba'dama amatana wa ilayhi nushur, ọ̀fọ̀ lẹ́yìn ó mú bẹ́nu káwọn yóò máa da girigiri wá. Olórí burúkú kò níṣẹ́ kò lábọ̀, òjì ní kùtùkùtù gánú òfo kálẹ̀ lórúkọ jálàbí. Ìbú sì tẹ̀yìn ẹ fẹ́ fi gbèsè ayé yín ṣe nìyẹn. Ẹ àfa làwa kí ẹ tó wá sọ fún wa ká lọ ṣiṣẹ́, ẹ̀yin ò lẹ́bi bí àwọn tó wá bá yín. Ṣáà àwọn tó wá bá yín yẹn náà gọ̀. Nígbà tó o bá rẹ́nìkan kan gbọ́ ṣe orí burúkú fún ẹ tí wọ́n bẹ́ẹ̀ ládùúgbò àmọ́ tó ní kálukú ń sọ ọkọ ọmọ ẹnu ilé ẹ̀ wàá mú oṣù káàrú wa lọ ṣe. So entitlement tí o sì nǹkan kan bẹ́ẹ̀, à ń bọ̀ lọ́dọ̀ àwọn afẹ́ ẹlẹ́bọ̀ yẹn. So ẹni yìí ó jà lọ sí ẹ, kò sí jàǹjọ náà, àmọ́ tó ti bẹ̀ sí sọ súnà. Ok, tó bá wá tender apology pé bàbá ẹ má bínú o, ipe mo pa àwọn sàbílẹ̀, àbí nígbà ṣe bàbá ẹ má bínú pé mo sọ pé Abubakar ló wà nù kòtò ní gẹ́gẹ́ bí bàbá tí náà ṣe sọ, àbí mo sọ wípé a kì í bá àwọn sàábì ànábì, àbí ti pé mo kó ohun tí mo sọ tó lè mú Ọlọ́run bí mi jọ̀ ń gbéra kìyàmọ̀, ṣé mo kó jẹ? Ìyẹn ló ń bí yín nú. Ẹ sọ nǹkan náà. Níjọ́ tẹ̀ jọ ń fàdó síra yín lápò, ẹnìkan kò gbọ́, ẹnìkan kò gbọ́. Ṣe báwọn kan wà mẹ́jọ náà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀? Ṣé bàbá mufti ẹ̀túbà lórí yẹn, ẹ̀dẹ̀ mọ́jẹ̀ kí ló ìṣẹ̀lẹ̀ mọ́. Àkọ́kọ́ nìyẹn. Now vice versa ni al-ihtiramu amrun tabaduliyun. Ẹ̀yin àfa tẹ́ fẹ́ parí ìjà, ẹ má ṣàgékò ìjò, torí pé dábàá ní ẹ àfa àṣọmọ kéwìn kẹ́nìkan lọ bẹ̀bẹ̀, ẹ mú ẹnìkan lọ́wọ́ dání, àbòsí ni, àbòsí ni ẹ, àbòsí gidi tọ́lọ́mọba àlékiọlá lòun ṣe léwọ̀ fẹ́mi àròhun. So kó wá lọ bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kéwù. Òkè tọmọ kéwù táfà bá ṣe rubbish sọmọ kéwù tiẹ̀, Ọlọ́run níbí. Ẹ má máa mú àwọn èèyàn sìn mọ́. Ìsìtìbáàdù rubbish yẹn kọ́kọ́ há dànù, kẹ́ há dànù, kẹ́ lẹ́mọ́ bí tẹ́ ti ń gbé bọ̀. Akujaku yadhabu al-umru la dunya wala ẹ̀ wàá rí nǹkan kan àtìfù náà. Gbogbo àwọn tó ń tẹ̀lé dẹ̀dẹ̀ wùrẹ́ náà, ayé wọn pọ́n náà ni. Tó bá gba ájì tán lọ, ájì tán lọ, múra tán, gbé mọ́tò fún wọn, at the end of the day kí ló ń kù mbẹ́? Ìlara lẹ́nu yìí kàn ń ṣe. Ẹ kìnnì kan ẹ sílẹ̀ ẹ ọmọdé kẹsàn ẹ kìnnì kan ṣe láwọn èèyàn ṣe ń jẹ mufti ni. Wàá fẹ́ sọ̀rọ̀ ẹ di fíráúnà sórí ilẹ̀. Abba, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀. Tọ́lọ́run bá dé, ó tiẹ̀ ti dé already. Ẹ̀ kan wá ṣe apology fún kíni? In tó sọ yẹn ni ẹ jẹ́ ẹ sọ síta. Kayfa sabilu ila mardati man gadiba. Ọ̀nà wo lẹ fẹ́ gbà wáyọ̀ nù dẹ̀dẹ̀ wúrẹ́ tí ń bínú yìí tó sọ̀rọ̀ ẹ dídí gbólúgi min gairi jurmin? Kí lẹ́ni í ṣe fún kò lè sọ. Níjọ́ tó ń jàdó sí ẹ lápò, ṣe bí wọ́n mọ̀ níjọ́ yẹn, àbáwọn àwọn kan ni wọ́n mọ̀. Kí tí wọ́n cast ẹ̀jọ́ náà, kí tí wọ́n pariwo ẹ̀ sáyé kán gbádùn yẹn síta ńjọ́ náà àti kó jẹ. Àmọ́ ìgbà tó di pé ìwọ rí pé àwọn èèyàn ti ń gbé, wọ́n ti ń gbé ìfẹ́ nìyí, òyìn lè kọ́yàn kí kó jùlọ lóòótọ́. Ọlọ́run ní máa pín. La takun hasidan ahadan ala ni'amin am tahsuduna an-nasa ala ma atahumullahu min fadlihi. Kí ló dé, kí ló ń bí ẹnu? Ẹ̀ńjà èèyàn máa rẹkọmẹ́ǹdì èèyàn. Ṣé lọ́ọ́ fi mọ́ sọ pé gbogbo ó ṣoríire láyé kì í sábà dénú àwọn èèyàn míì Gbogbo wàá ṣoríire o, wàá jù mí lọ o. Lẹ́yìn òbí tó bí ẹ gbàgbé, anybody else tó bá ti kọjá ibi tó fẹ́ kó dé yẹn, ó ti dọ̀tẹ̀. Wàá ṣoríire, ó lè jẹ́ pé ẹ kò kàn ṣoríire yẹn 10% ní o. Tó bá ti ń wọ 20, tó ti ń wọ 30, àdánwò dé nìyẹn. Gbogbo ẹni tọ́lọ́run bá ti ṣe bẹ́ẹ̀, olórí ibú ẹ̀dá ni wọ́n. Àwọn tí wọn kì í rí dáadáa lára àwọn èèyàn, àwọn tínú tí wọ́n máa bàjẹ́ torí rí ẹlòmíì bá dé. Ardullahi wasi'a, ilé Ọlọ́run sì fẹ̀. Èyí tọ́lọ́run ti ṣe fún ẹ yẹn, wọ́n láàfin èèyàn jẹ lè mọ́mù yìí tún du sẹ́ríkì. Ibi tọ́lọ́run gbé ẹ sí yẹn, òròmọdì tí ò mọ òròmọdì ẹ rẹ, àkókò adìẹ rẹ rádà kò mọ rẹ lágbà ni. Ọlọ́run rí pé ò competent náà, àṣírí ìmọ̀ yẹn ò kún tí bí ìmùkọ, ó wá bù ẹ láṣìírí mímọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Fudayl ibn Iyad pé arafna adrakna unasan, ó là bá wọn kan láyé tẹ́ pé wọn lálébù tẹ́lẹ̀, ẹni ire ni wọ́n ṣe dáadáa. Walamma ishtaghalu bi uyubi nnas, nígbà táwọn náà wá bí sí ti àlébù àwọn èèyàn. Ah, kíní kan, ah, bàbá kíní kan gbọ́lá bá dáadáa, ẹ kíní kan ní Ìlọrin, ẹ bàbá kíní kan tó bẹ̀ sí pìtàn wèrè tó ń fa àwọn sàábì ànábì táyín. Ọlọ́run wá bẹ̀ sí wúwà lébù ẹ jáde. Kulluka awratun, ṣé wọ́n tó nítàn rè yìí náà? Tí n tà ń sọ fún yín nìyẹn, wọ́n bá yín jà. Ọlọ́run kàn ṣe yín ní nígbà tọ́lọ́run ròyìn àwọn mùnáfìkì ni. Yahsabuna kulla sayhatin alayhim humul aduwwu humul aduwwu fa'dharhum. Gbogbo kíké báyìí, bẹ́ẹ̀ nìkan bá ṣe wá sí nísìn, kò dárúkọ anybody o, kódà kẹ́niyẹn jóyìnbó, kí ara Nàìjíríà kankan post ẹ̀, ó ti dára lọ́dọ̀ àwọn dẹ̀dẹ̀ rẹ̀. Kó sọ pé àwọn tí wọ́n ń bú sàbẹ̀ o, ẹni tí ó bá ń tútù kùtù nù Kùránì o, nítorí òun sọ rèé o, kó kàn post ẹ̀, ó ti dáná. Àbí kẹ́nìkan kan máa ṣe wá sí pé gbogbo ẹ̀yin tẹ̀ ń tú tafsir orí àga mímọ́, ẹ má bàjẹ́, ẹ má ṣú ságà, ó tán. Àfàwà ní báwí o, olórí ibú ni o, ta ni bàbá àti ẹ máa béèrè ìbéèrè òpó, ta ni bàbá àti wọ́n tó ń béèrè lọ́wọ́ àwọn èèyàn? Bàbá náà fi ṣe kíní ni qad yasudul mar'u min ghairi abin, kẹ́kọ̀ọ́ wọn wọn lọ. Ẹni tí ò wá ní bàbá, tí bàbá tí ò jẹ́ yẹn yẹn, kọlọ́hún ò lè ṣe, kò lè ṣàlẹ́ ṣàmọ́. Abba wa yastafi Allahu minhu ma yarda wa yakhtar, ọba tí máa ṣe nìyẹn. So idan apology tẹ́ ń ròyìn kí bàbá mufti wá ṣe yìí, ṣé téèyàn bá ṣe apology tán, ṣé mùdírù náà ready àti ṣe apology? Àwọn mentality burúkú yẹn, bá tí bàbá bá ṣe tí ò da sọmọ ẹ, kí bàbá sọ pé ọmọ mi má bínú. Ní táwọn òyìnbó fi yàtọ̀ sí wa nìyẹn. Hey, I'm sorry boy, yóò tún bí ọmọ ẹ, hey sorry, don't worry, thank you. Tó kó ní kọ́mọ òun lọ bóun mú nǹkan wá nulẹ̀, tọmọ mu wá, á ṣe thank you. Ó fi ń kọ́ ọmọ yẹn pé tíwọ náà bá dàgbà mọ́ jogún onígbéraga. Ìgbéraga máa gbé ní sẹ́lẹ̀ ni, ìgbéraga ń gbé ní sẹ́lẹ̀ ni. Ṣètẹ́ni bá fẹ́ bẹ́ẹ̀ gbẹ́rọ̀, tó bá fẹ́ bẹ́ẹ̀ gbárọ̀fù tó ń gbá yẹn, ó máa gbá tó omi tútù tí ń jóyàn wàìwàì, mufti yóò mọ̀ sẹ̀ sí ẹ lára ni. Èyí tí wọ́n ṣe ń pariwo tí sọ̀run ẹ̀ ń dìde yẹn, tó o ṣàkíyèsí àlàáfíà rẹ̀, ìyẹn kọ̀ọ̀rọ̀ àmọ́ ẹ̀bẹ̀ sọ ni yóò tún mọ rẹ́rìn nígbà tí àfa kan bẹ́ẹ̀. Àmọ́ àgbà ti dé, maturity tó ti sọ̀kalẹ̀ sí. Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́, ṣàwa náà pẹ̀lẹ́, tún wa ṣe, torí kò tí ì sẹ́ni tí ó mọ̀ ibi tí ó sẹ́rù ẹ̀ka. Tápẹ́ mufti tá a mọ̀ 15 years, 20 years ago tí wọ́n họ̀tì lọ́lọ́run wá ṣèrọ̀ báyìí, tí wọ́n wá ń sọ nǹkan tọ́lọ́run bá àlékè ọlá fẹ́ yìí. Ìyẹn ni pé kí wọ́n náà máa sọ pé aṣọ lòun ní máa ṣe. Nípa pé káàtì sọ pé èèyàn ń sọ náà kàṣẹ gbẹ, wọ́n kàn ẹ̀kàn tó ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ náà. Ẹ wọ àwọn ọ̀rọ̀ kan tí mufti ti sọ, àwọn ọ̀rọ̀ gidi tó fi kí pọ̀rípọ̀rí dẹ̀dẹ̀ wúrẹ̀. So ìjà ló dé lórí dòwe, wọ́n sì ti jọ túnbẹ̀ yẹn ṣe, wọ́n ti ṣàtúnṣe. Ìlànà tí mufti ṣe ó nọ́mà kí èèyàn sọ pé ẹ má bínú, àwọn ti bẹ̀yìn o, ó dà mùdírù ẹ̀yin náà ẹ̀yin kan má bínú. Ok, ń sìn ta ló fẹ́ lose? Ẹ sọ fún mi, ẹni tẹ́ ẹ ti ló jẹ́ náà rí èèyàn níbi tẹ́nu díẹ̀ sí ò débẹ̀. Wallahi thumma billahi, àwọn aláṣìṣe tí wọ́n ń bú Ọlọ́run bá nàbì, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé kinní yẹn káàkiri. Wọ́n wà lórí platform kan, ìkan sọ, mo ti post fídíò yẹn sórí bíbá yìí náà. Mo gbé ẹ̀yin, mo ní olóòṣà ni tí mo ń bọ́ Ọlọ́run bá nàbì. Mo wá bẹ̀ kí láǹfààní àwọn òrìṣà ńlẹ̀ Yorùbá. Ó láwọn òrìṣà náà, àwọn náà kọ́ àwọn bí mufti bí yẹn ṣe, ẹni tó bá fẹ́ jẹ mufti kó lọ jẹ náà rẹ̀ yẹn. Wallahi tí kèfèrí ń sọ bẹ́ẹ̀. Ìwọ ọkùnrin yóò sì ní tìjú, ò sì ro àtúbọ̀tán. Ìwọ ò ń bá àṣebí wọ́n mọ̀ tó bá fẹ́ bẹ́ẹ̀ fà, wallahi wọ́n bẹ́ẹ̀ wàá wá ẹni yẹn jáde. Ẹ jọ ẹ̀yin ìsìn amẹ́ni kankan, èmi sì ń sọ̀rọ̀ kó lè bá a dún ni, ara àjàlẹ̀ yín wà ní mò ń ṣe. Níbo ẹ̀wọ̀n yá kiri mọ́ ń jẹ́. Àbáwọn èèyàn kan ń wọ ẹran fàkílùhù ìlà sọ́rífì làyàlì fa innahu rádà ẹ fílẹ̀. Ṣé òun lòun ju gbogbo èèyàn lọ? Òun lòun ó máa dúró lórí pé ẹ wá máa bẹ̀ mí, ẹ wá máa ṣe kúbákúbá fún mi. Ẹ̀wọ̀n wọn ni ẹ fílẹ̀, ẹ má dẹ́nì kankan lóhùn, torí pé fẹ̀kẹ̀ tẹ́lẹ̀ ìwọ yẹn ò nítumọ̀. Wallahi thumma billah, ẹ yọ ibi tó jókòó sí yẹn kúrò lára ẹ, kò sí nǹkan kan mọ́. Ṣáwa fẹ́ fi wé ẹni tí òun gbìyànjú tó bí ìdí orúkọ yẹn.
Àwọn ọ̀nà àti gòkè náà àmọ́ rough, àmọ́ tọ́lọ́run bá ṣàánú èèyàn tí òjò kú sórí ẹ̀, ẹni tí ò bá tí ì kú sórí ẹ̀ṣẹ̀, a kì í yọ̀ lórí ẹ̀. Hadith anabi wa náà, tí àwọn méjì kan, bóyá ọ̀rẹ́ ni wọ́n jálàjọṣe, tí kan bá ti wá ń lọ kírun, tí ń lọ ṣe ìbáàdà, yóò wá rọ̀rẹ́ rẹ̀ níbi títí ń ṣe lọ́hùn, títí ń ṣèṣekúṣe, tí bóyá mu, tí bóyá ń ṣe gbogbo ẹ̀, yóò mọ̀ wá ṣe pé lan yaghfira Allahu lak, Ọlọ́run ní foríjì ẹ̀. Inú wa bí Ọlọ́run pé man alladhi yata'alla alayya, tálẹ́ntì fọkọ mi búra lórí irọ́ yẹn, ó mọ̀ pé ìkẹ́ mi kọjá tí wọ́n rò yẹn. Qad ghafartu lahu wa ahbattu amalaka, mo ti wá foríjì, mo bá ṣe tiẹ̀ jẹ́. Ṣé ìlànà wa yọ̀ lé lórí ntí àti ìmọ̀ bóyá ó ṣe tán sórí ẹ̀? Wọ́n náà bí Sheikh Ibrahim njọ́ kan Niasse àti Uthman Dan Fodio. Wọ́n ní wọ́n Niasse inú wa àti Uthman Dan Fodio, ta ló jura wọn lọ? Wọ́n ní Ibrahim Niasse wọ́n dáhùn pé Uthman Dan Fodio wulida musliman wa aasha musliman wa mata ala al-Islam. Uthman Dan Fodio, wọ́n bí ní mùsùlùmí, ó ṣẹ̀mí ní mùsùlùmí, ó sì kú lórí Islam. Amma ana, àmẹ́mi yóò wulitu musliman, àìṣù musliman, wala adri kayfa amut. Tápẹ́ ìsọ́ha al-isnadu ilayhi. Ha, so wọ́n ní ṣé Ibrahim náà wọ́n bí mi náà mùsùlùmí, mò ń ṣẹ̀mí mùsùlùmí lọ́wọ́ bá, àmọ́ àti ìmọ̀ ntọ́lọ́run lè ṣe. Tápẹ́ wọ́n sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn bá ń tà nábì náà sọ lọ. Ẹnìkan ò ní wà lìjánná pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n ní wọ́n kọ́ illa an yataghammadani rabbi bi rahmatihi. Sókè ẹnìkan wàá máa yọ̀ yá àtìgbà tán rí ẹ̀ á máa wò ó ni. So Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa yí wọn padà sáì dá, bá wa tún wọn ṣe, nínú wa ó fi dùn. Torí pé ṣe rí tó jẹ́ kí gbogbo ẹ̀ dàrú, àwọn àgbà òfò kan sì tún kù lórílẹ̀ tí wọ́n fún àwọn ọmọ ọlọ́mọ lọ́ṣẹ̀ òfò, fún wọn láṣìírí ìwéré, àṣírí tẹ̀ fi dà kankan 419 ilẹ̀ mú mọ́ jálìjálù dúdúdú, gbogbo wọn wọn yẹn ò di nǹkan kan fún yẹn, máa kó pamọ́ tẹ́lẹ̀ tẹ́ mọ́ kẹ̀ gẹ́gẹ́. Ẹlòmíì lọ tọ́jú ẹ̀ sórí àjà kúndì wèrè tẹ́ ń gbé kiri tẹ́ fi ń lu 419. Ẹlòmíì lọ tọ́jú ẹ̀ sórí, ẹlòmíì lọ gbẹ́lẹ̀, yóò lọ tọ́jú ẹ̀ síbẹ̀. Nígbò yá ṣe gbogbo ẹ̀ lẹ́ ń kó jáde Facebook, kó jáde TikTok, nígbà tí bí fẹ́ pa yín dànù pé àṣírí àwọn àgbàlagbà rí, àníkà fi ṣàánú ara ọlọ́fi ṣàánú fámìlì ẹ̀ ànídìí ẹ̀ mẹ́rin inú ẹbí ẹ̀ mẹ́rin ló ti fi ṣàánú. Ìrégbè lásán, wàláhì, kò sóyún débi kankan. Ìlú tá a wà táwọn èèyàn ti gba rọ́bìṣì láàyè, tó bá rí físà Canada, ìwọ jókòó kó mọ sọ yá jàlìjálù yá jàjàjàjà, kó mọ fa wèrè yẹn, kó délẹ̀, kó dé kinní mórí, kó mọ fíná fíńdà sórí, kí gbogbo ojú ẹ̀ funfun kó pọ́n bí wèrè ẹ, kó mọ jẹrin ẹlẹ́dẹ̀, táyé ẹ̀ ń bàjẹ́, kó mọ mọ̀ gógóró, kó mọ lọ ṣiṣẹ́. Nígbà tó tútù bá fẹ́ pa ẹ́ dànù, wàá sùn ta dànù náà, ọlọ́pàá gbé ẹ. Àmọ́ torí ibi tá a wà, àwọn èèyàn rí i pé ká ṣàmọ̀ wá nǹkan ká mọ̀ wá wàkúwà káàkiri. Ìdán ṣé dẹ̀dẹ̀ wùrẹ̀ náà rẹ́dì láti sọ pé mọ́ bínú o, ò jẹ́ra rẹ̀ yẹn o. Tó bá wá sọ bẹ́ẹ̀ lóòótọ́, ó ti bẹ́ ní lórúkọ jẹ́, ó ti fà láṣọ ya. Èèyàn mélòó you go explain tire ni? Tó dáwọn èèyàn mọ̀ pé n tó sọ yẹn ó rí bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ tọ́lọ́ nǹkan fi yọ bàbá yín dẹ̀dẹ̀ wùrẹ̀ ní pé kò dáko èèyàn. Ah, kò bá gbóòórùn ààrẹ mufti lè lóhùn ọjà káwọn èèyàn ní rárá àwòjà. Can you imagine? Ẹ ó jẹran ara èèyàn, ẹ ó lẹ́dẹ̀ ńlẹ̀, kò lè fẹ́ ju ìyàwó kan lọ. Àgbàlagbà for that matter, tágbàlagbà bá ti ń ṣe láńgbáláńgbá, ó ti sọ àgbàdo mọ́dì. Ìyẹn ní túmọ̀ wà mọ́ yòóhì ní láwù fàmálà omi mọ́kìrìmì. Tó bá mú bí tó jókòó sí yẹn, àmọ́ bí tó jókòó sí yẹn ó tóbi jùlọ lọ́nà gbà ìní fi ń ṣìwàwù tí ò fi lè kó àwọn èèyàn mọ́ra. Yóò kó àwọn èèyàn mọ́ra, ẹ jọ jókòó, ẹ jọ máa ṣe. So ẹ dẹdẹ wúrẹ, ìwọ náà lọ túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Àgbà ti dé o. Ìwọ náà sì ti o ti ń súnmọ́ ibi táwọn o ti ń súnmọ́ ààyè táwọn èèyàn ó dé nínú ayé tí wọ́n mọ̀ á kọ̀rọ̀ bá wọn. Ṣé wọ́n tó wá ń ṣe bí dẹ̀dẹ̀ wùrẹ́ yìí tó ń ṣe wọ́nranwọ̀nran yìí, ṣé wọ́n làwọn èèyàn mọ̀ á kọ̀rọ̀ bá? Ṣé wọ́n tó lè mánéjì ọ̀rọ̀ tí ọbẹ̀ ń mì ń kùn tiẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, ṣé wọ́n làwọn èèyàn wà fàṣírí sí lọ́wọ́? Ń tó dẹ̀ sọ yẹn ò rí bẹ́ẹ̀, ó wá rí bẹ́ẹ̀, o kò rí bẹ́ẹ̀ o, kí ló bí yẹn láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ jáde lẹ́nu? Afan alqawlu kallabanil mahlubi falaysa lahu raddun fakayfa yaruddu alhalibu labana. Ọlọ́run tá a bá ti sọ ó dà gẹ́gẹ́ bí wàrà tá a ti fún ni, ó lè dá padà sínú màálù yẹn mọ́, ó lè dá padà síbi tó ti fún wàrà yẹn mọ́. Àbó lẹ́nu tó fún wàrà ó sì dá wàrà padà mọ́. Tó bá tiẹ̀ bá yín yanjú ẹ̀, iṣu kínkínní tí àwọn gbẹ̀gìrì ni ta ní kánú kò mẹ́. À ṣe rí ojú ọ̀run tó ojú ọ̀run tẹ yẹ fò mufti fún rẹ̀ dawlatun mustaqilla, kò ṣe ní ìdí pé kínní àpọ́nlé ní gbogbo kínní kankan kó ní kálukú mọ̀ dá tiẹ̀ ṣe yẹn. Lànà bí sọ fún Sheikh Hudhaifa kọ́ ni walau kunta wahdaka fa anta jama'a, kó n bẹ́ẹ̀ wọ́n yẹ kẹ́nìkan kan wọ́n pẹ́sẹ̀ kí wọ́n nìkan dá wà, odidi ni wọ́n náà lásán ló gbọ́dọ̀ ń gbé ummatun inna Ibrahima kana ummatan. So ó lo didi nation fẹ́ nìkan torí iṣẹ́ tó ṣe ni. Ẹni náà kéré inú ayé, ó wá jọmọ kí o bàbá ẹ sọmọ kí o tiẹ̀ ni ẹ̀wọ́ kọ́ kíláàsì ẹ̀, ìwọ ló nílé kí o jẹ, bàbá ẹ ló nílé kí o sókè wá ni àjogún fani ẹ̀ náà.
So mufti, ẹ̀dá kan lọ́wọ́ ní jó bàjẹ́, àtúnṣe tó bá lè ṣe ṣe, ẹ̀yàn wọn bá ti lọ, ẹ filẹ̀. So kò lè kò tó bẹ́ẹ̀ kó ní kí wọ́n rọ̀ yín lóye, tó lóun gan fún rẹ̀ ó ṣe ṣọ̀yájú sọ́ba arọ́ba fínni. So òun gan fún rẹ̀ nígbéraga, ó tẹ́ lóko, ó tẹ́ lódò. Ṣé láwọn dìdì tó ń kọ sàlámù káàkiri yẹn, àwọn ń protect ibùjẹ wọn ni. Bó ṣe gbogbo ṣe ṣe ìran náà fún wọn lówó. Ẹ mọ ẹ ṣàmọ yín bàbá lọ, bàbá tọ́lọ́run ti kàn lábùkù látòkè sánmọ̀ ló ti yẹpẹrẹ. Bí ó sì ṣe máa lọ nìyẹn, kó máa lo bẹ́ẹ̀ illa an yatuba hadha huwa. Tó bá ti túbà lọ lọ́wọ́ ṣẹ̀ tó dá yìí yẹn padà, à ń bèlè kò níyì náà tẹ́lẹ̀. So ti so ìyẹn nìyẹn. Ṣé Dẹ̀dẹ̀wùrẹ́ náà ready àti ṣe apology? So torí pé tá a bá ní ká wò ó, ní tí wọ́n ṣe ó burú jáì. Ìwọ gan ló yẹ kí gbogbo yẹn sọ, "Ah, bàbá, ẹ bọ́ ta kẹ́ ṣàtúnṣe lórí ẹ̀." Tí wọ́n bá ti wá ṣàtúnṣe tán, ẹ wà ṣe kínní. Àgbà ọdún 4 ṣe di wàhálà, òde àfẹ́ sọ̀rọ̀ ẹ̀ di pàtàkì. Kí ni káwọn gàmọ́ wí ṣe? Kí ni káwọn àlìkètú wí ṣe? Àwọn ọmọ tí bàbá Kètú wí bí ọ̀gbọ̀dá náà ń pè é. Bàbá Kètú wí yẹn díẹ̀ tọ́wọ́n bá tó ẹbí lọ́mọ, at least díẹ̀ náà ni nàá. Ìwọ ń yájú sí wọn, mọ́ṣúdì mọ́ṣúdì lẹ́nu ẹ. Ìwọ tó ẹ pé ọ̀yájú ni ẹ, kò ní respect. Ìwọ ọmọ dẹ̀dẹ̀ òdí bá wá ń ta ẹ́ lára, lọ wo bá àfa yìí náà ṣe máa bá àwọn èèyàn lò. Ṣóyé innama yudannu bid-dani. Lọ wo bá àfa yìí ṣe máa àdírẹ́sì àwọn èèyàn. Tínú bá wá ń bí ẹ, sẹ́ni gbogbo owó yìí tẹ́ ẹ máa ń sọ yẹn kó padà sí yín lẹ́nu. Àfa gbogbo ayé, àfa kìíní kan, kó padà sí yín lẹ́nu sẹ́. Ẹ wá sọ nǹkan náà tó fi dá àfa. Yàtọ̀ sí pé àfa gbogbo ayé ní lókàṣẹ́ nínú ẹnu géètì yín yẹn, nínú ọ́fíìsì ẹ̀ yẹn, nínú bẹ́ẹ̀ náà mọ̀ tí bọ́ta, ẹ̀sán tó fi já àfa fún wa ń bẹ̀. Ká tó wá sọ pé bọ́ta, ó wọnú ọgbà, ó jáde kó ń bẹ̀, ó tọ̀ gbogbo àdúgbò rẹ̀, ó wá bọ́ sí gbogbo ilẹ̀ Yorùbá, ó ṣẹ̀ wá kó ń bẹ̀, ó fò fẹ̀rẹ̀ sílẹ̀ Lárúbáwá. Ṣé tẹ́ ń gbé kiri èyí tó bá bí dánú yín, ẹ̀kọ́ gbogbo tí ń sọ yẹn, ẹ̀kọ́ ní Lárúbáwá, kẹ́ sẹ́ńdẹ̀ sílẹ̀ Lárúbáwá, bí wọ́n bá yín lẹ́yìn ló kù padà wálé. Wọ́n á bá yẹn lórúkọ jẹ́ níta gbangba níbi tafsir. Ìwọ mọ ẹnìkan tó jẹran ara èèyàn àbá. Ọlọ́run àdúpẹ́ fún ẹ o, àdúpẹ́ fún ẹ o. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Gbogbo èèyàn alábòsí tẹ́ ń sọpọ́tì àbòsí, ẹ gbọ́dọ̀ lọ bẹ̀bẹ̀ fún kìnnì. Ok, n tóun sọ yẹn, sọ òun lè sọ, ó lẹ́nu àti sọ̀rọ̀ sí yẹn. Kam min unasin qawluhu la yanfa'u lakinnahu mithlu al-aqaribi yalsa'u faj'al kalamaka balsaman fi ash-shifa la mishratan tudmil quluba wa tuji'u. Ìwọ lè máa fi ọ̀rọ̀ tiẹ̀ gẹ́gẹ́ bí surgery blade tó máa fi ya àwọn èèyàn lọ́kàn, tó máa gbẹ̀jẹ̀ nínú ọkàn wọn, àmọ́ wọn gbọ́dọ̀ gbá lọ́dọ̀ tiẹ̀. Àwọn dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ tó kó sòdì, wọn bẹ̀rẹ̀ sí kọkọ̀ sídà, wọn máa ṣépè fáwọn èèyàn ní comment section. Ẹ ti dá wọn mọ̀ ní fídíò wọn, ẹ ti dá wọn mọ̀. Kò sẹ́kọ̀ọ́, kò sẹ́nìtìn. Ìmọ̀ tẹ́ wọn kò tí bá fa yín mọ̀ àárí, wallahi fún mọ̀bílà kò sí. Ìta gbangba la ti ń sọ yìí. Níjọ́ tí mi ti wá ń ta yín láyà, defamation ẹ̀ ń ṣe. Bàbá ẹ̀ ṣe jálàbí o, bàbá ẹ̀ ṣe torí eyín ò pé, ẹ̀yin olùṣe onírọ̀ wèrè. Nígbà tá a fa yín náà ń pa ẹ jogún lọ́dọ̀ àfa yín ni. So yín ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ ṣe wá lè mọ̀. Kìnìún kan sílẹ̀ àwọn kí wọ́n ní kìnìún kan gbígbéraga òṣì kó kó ń bẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So bàbá dẹ̀dẹ̀ wò rẹ̀, àbá yín ní ìṣù o. As a matter of fact, yín ò tiẹ̀, ẹ̀yin kọ́ ẹ̀ relevant inú ayé gan. We are not sorry to say pé nínú ayé ẹ̀ relevant. Tó ń jẹ́ ní tí máa mú yàn relevant náà ni ìmọ̀ tọ́lọ́wọ́n bá àlekọ́ lásàǹfààní sí. Tẹ́yìn bá lọ nísìnyí, àwọn èèyàn ó gbàgbé yín. Sheikh Adamu ni wọ́n mọ̀ rántí. Wọ́n à lè play wá sí ti ní lórí rédíò nígbà tí wọ́n fẹ́ bá yé àwọn èèyàn jẹ́. Àṣùbà àdì mẹ́rin, níbo náà ti fẹ́ play ẹ̀? Felix Nola, níbo náà ti fẹ́ play ẹ̀? Ó jẹ́ náà rí èèyàn ẹ̀yìn tí ò léegun, níbo náà ti fẹ́ play rẹ̀? Ẹ́ kò sẹ́yìn Ọlọ́run fàsìkò sínú, níbo náà ti fẹ́ play rẹ̀? Ẹ̀ tó bá wá kìíní kan, ó wàrà ká ẹ̀ náà wàrà ká ẹ̀ ìtìláfù láàrin àwọn wo náà ti ṣe ìtìláfù lórí pé èèyàn bá yẹn sùjúdù? Ṣé tó fẹ́ máa play kiri nìyẹn? No be juju be that. So bó ṣe jẹ́ nìyẹn, kọ́ọ̀rùn kò ṣàánú wa. Dẹ́nà yẹn àfẹ́ ẹlẹ́bọ̀ ẹja mọ̀ bọ̀ lọ́dọ̀ yín. Ìjọ́sùpá jẹ̀bi Saheed Òṣùpá pẹ̀lú tó ṣe, a gbọ́dọ̀ ṣàbòsí. Kùránì kọ́ ló pè ń sàkámàǹjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ti mọ̀ pé léyìí náà ìmọ̀ fi ìmọ̀ ṣoògùn kò jọ páàgùn kò jọ kan náà ni ṣóyé. So ìyẹn ni náà ká wá wò dáadáa. Ó wá bọ́ta, ó lóun ń ṣoògùn. Tẹ̀yìn àáfàá náà wà nínú àwọn tó ṣoògùn fún, àfi tá àfọ ò bá ṣoògùn fún lórúkọ, tí ò bá ṣoògùn fún rí lókù. Ìdá àwọn orífà sábà bùbátọ̀ làlájà, ẹ̀yin olórí ibú tẹ̀ ẹ́ jókòó tó oògùn kẹ́ ẹ jókòó tí ì máa pààyàn yìí náà ń kọ́. Ràmọ́nì Alápàtà ṣèbójú wa ń bínú ṣe ọmọ tó sì wà ní early 20s, ó ti gé ara èèyàn, ó ti ń definitely ṣe bó ń jẹ àṣejẹ. Àbí fídíò tó ti post àṣejẹ sọ online wà dáadáa náà, tó ń jẹ àṣejẹ báyìí, tó ń rẹ́rìn. Àwọn àfáà rẹ̀ rí ń jọ́ náà o, wọn sọ kankan o. Níjọ́ tó wá pààyàn, tó dú ọmọ èèyàn, àbí? So Sàtárù l'Abẹ́òkúta, ó ní káwọn èèyàn máa wẹ ọṣẹ lọ torí ẹ̀yìn alábòsí burúkú yìí.
Ó mọ àwọn àfáà tó ń bá wí nígbà tó ń sọ kò kàn wá. Ẹ̀yìn kìíní kan sàkámà kùránì kọ́ ló pè sàkámà jẹ. Ẹ̀yin àfáà tẹ̀ ń sásábẹ́ kùránì sábúrú tẹ̀ ń sáwó yẹn, ẹ̀yin ló ní sàkámà jẹ. Ẹ má jà tara wa, ó sì ti gbọ́ ta, ó ti clear. So ipò ọmọlúwàbí ṣe máa ṣe nìyẹn. Ó lè dúró pé èyí tí mo sọ ẹ̀yin ní òye tí ó sì lò lọ bẹ́ẹ̀. Ṣèbí Wàsíù Àyìndé lò lọ fún yín, kí lè rí fi ṣe? Adéganu Gadus kíní kùtùkùtù ganu òfo kalẹ̀, ẹ mọ̀ wá wá bí òkú kiri, ẹ tún mọ̀ wá jà sí i. Àwa la lòkú jàmọ́ mọ́ṣáláṣí wa ni. Kí ni mọ́lákùlù mọ́tò tó bá yín ṣiṣẹ́ kalẹ̀, kí ni kò ń gbà? Nígbà tẹ́yìn bá ti ń dúró pé kíní ẹ̀yin alápámọ́ ṣiṣẹ́ yìí, páàgùn burúkú ń dà yín láàmú lóde wáàsí. Orí ibú tí gbogbo yín fi ń ṣayọ̀ nìyẹn. Tẹ́lẹ̀ níta mọ̀ ń wáàsí tẹ́lẹ̀, mú kọ́ topic síbẹ̀, ó kàn ní kí ni guest lecturer kan fún topic, topic ó gbà bí òun gbà bí ni. Ẹ àwọn nǹkan mẹ́ta kan wà, àwọn àgbàlagbà sáré o, àmójútó ọ̀rọ̀ rẹ, nǹkan mẹ́jọ kan lẹ́yìn fún dáradára òfò tí gbogbo yín fi ń ṣe competition yẹn. Sàtàrù dúró mbẹ, ó ní ẹ máa wẹṣẹ òun wẹsọ̀ búnú wá bí ẹ jọ àfọ olórí ire òun náà, àwọn bàbá àtàná lójú olórí ibú bíi tiyín. Ṣeéṣe kádámọ̀ ní polówó ọṣẹ lóde wá sí ni ní wá sí wọn fi ń bá ìní ni yóò mọ̀ bá ayé lọ, yóò mọ̀ bá ayé mu táyé òfin parẹ́. Ṣeéṣe Kamal bàbá jẹ́jẹ́ àfọ Ọlọ́run wòlíì ńlá, sáwọn náà polówó ọṣẹ ni? Níbo lẹ ti lórí burúkú yìí? Ẹ sì mọ̀ kí iṣẹ́ bàbá àtàná ẹ̀yin lẹ́nu wọn mọ̀ lọ dórí ibú yín ṣe. Àwọn bàbá àtàná ìṣe lórí ibú wọn ìṣàgérí ṣọṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ń gbé pèsè ẹ̀ ṣoríṣiríṣi. So sàtàrù ń bẹ̀ yẹn, ó lè lanu gbàgà ajá bàbá dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ lòun náà. Ẹ máa wẹ ọṣẹ, òun wẹ ọṣẹ, ẹni tó wá ní ẹ máa wẹ ọṣẹ, ẹ máa dáhùn nǹkan lọ́ọ̀sì tí wọ́n wẹ̀ nǹkan, orí yín dàrú. Lọ́ọ̀sì tó ń wẹ̀ nǹkan, ṣó mọ̀ bọ́yẹ́ jẹ́ ajá náà fi ṣe? Ṣó rẹ́ jẹ́ ajá ń bẹ̀? Ọlọ́run kan ṣe yín ní, ó ṣe yín ní ẹni títí ẹ ti jóná tí wọ́n wẹ̀ tó fẹ́ kó náà wọ́n tiẹ̀. Àwọn àfọ oníjàlábí ẹni òfò yìí, àwọn ní òṣùpá ń rì fáàsì. Torí pé kí ni o, ẹni pé gbà tó padà ní kíláàdì, ó ní àbòsí, ó ní àbòsí tí wọ́n ń ṣe tóun náà ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ti clarify ẹ̀. Ọlọ́run ní alladhina amanu wa lam yalbisu imanahum bizulmin ulaika lahumul amnu wa hum muhtadun. Nígbà tí àyà yẹn sọ̀kalẹ̀, àwọn sàábẹ́ ó wúwo lẹ́mìí wọn. Wà nábì, kò sẹ́ni tí ó ṣàbòsí rí inú wa. Ànábì wa tu pẹ̀lú sura tó wà nù àyà tó wà nù suratu Luqman, tọ́lọ́ ní kíni o, tí Luqmanul Hakim tí ń sọ fún mi pé ya bunayya la tushrik billah inna shirka la dhulmun azim. Ajá pé kíni o, alladhina amanu wa lam yalbisu imanahum bishirikin. Ntọ́lọ́ ń sọ mẹ́rin ni ẹ, ó gbọ́ lọ́n gbọ́ lóòótọ́, àmọ́ kò máa wẹṣẹ òfò kiri, kò máa dira o. Ká fún wọn sọ pé akẹ́ ẹ dira o. Àfa àtọ́ bá yìnbọn tó ràn án kì í sáfà, orí yín dàrú. Àfa àjájagun gbalẹ̀, àbó jẹ́ ọ̀wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ológbòjò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ó jẹ́ aládò, aládò ò gbọ́dọ̀ fẹsẹ̀ kanlẹ̀ ẹgbẹ́ àbí àfa jẹ́ mẹ́lìn, ó jẹ́ jùmọ̀ǹgì tí wọ́n mọ̀ ta fàmọ́, tí wọ́n mọ̀ ṣòdé ìṣí lẹ́yìn aláburú jàtijàti. Kí làwọn ọmọ mùsùlùmí fẹ́ kọ́ mi ọ̀rọ̀ òfò tẹ̀ ń sọ yìí? Ẹ mọ̀ pẹ́yìn lẹ dọ́rọ̀ lẹ̀, ẹ mọ̀ pẹ́yìn lẹ pilẹ̀ orí ibú táwọn ẹlẹ́bọ fi láyà sí wa lẹ́nu. Ìkan ká mímọ́ bí tí mo ti ń ṣe wá sí ní àṣírí gbogbo ẹ̀yin àfa wa lóhun tó bá tú àṣírí àwọn àfa tó wà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ní fire fún ẹ. Àṣírí àwọn àfa kan wà lọ́wọ́ àwọn àfa àtẹ́gbà tó ń ṣorí ibú ni ẹjọ́ dára yín mọ̀ rárá rárá, kó kó mbẹ́ ẹ tí kan náà ṣu láwà ní ẹ tó bá yín bọ̀ tó nà kíní kan òkígbẹ́ ń bẹ ẹ kíní kan ń bẹ. Àwọn aláṣẹ bẹ̀rẹ̀ sí gbé káàkiri. Aláàsọ fún àwọn àfa yìí sẹ́yìn, wọ́n kàn ń parọ́ ni, kò ságbára kankan ní Qur'an kẹlẹ́ bó mọ sọ bẹ́ẹ̀. Àá shababana la khawfa ya'tarina la khawfa wal Qur'anu fi aydina Qur'anuna dir'un lana yaqina wa in tamassakna bihi hudina. Ṣẹ̀bẹ́yìn náà ẹ sọ di anthem yín dáná. Tẹ́yìn bá ṣáà ti mú ni olórin báyìí, ẹ wà pọ́líṣẹ̀ bí pẹ́yìn lẹ́ni shababana àyà yín lálẹ́ màá ẹ̀yin kọ́ lẹ́ni. Tẹ́ bá wá tẹ̀lé tó wà nù bẹ̀yẹn, ẹ̀ ní máa ṣẹ̀sìn kiri láàrin àwọn ilé kí ó báyìí. Shababana la khawfa ya'tarina, kí la fẹ́ máa bẹ̀rù sí? Kẹlẹ̀ bọ́ lérí sí wa, á ní mọ́ wọ́rì wà dọ́nà mọ́. Ìbẹ̀rù kọ́kùn tún gbọ́dọ̀ wá ṣẹ́rí bá wa. Àwa mùsùlùmí ò gbọ́dọ̀ tún máa bẹ̀rù mọ́. La khawfa wal Qur'anu fi àyíká ní Qur'ani lọ́wọ́ tọ́lọ́ ń sọ tí ó tún ayé wa ṣe síbẹ̀. Qur'anu náà dir'un lana yaqina, Qur'anu yẹn ẹ̀wù ogun ló jẹ́ fún wa, bullet proof ni tí máa ń protect èèyàn. Wa in tamassakna bihi udina, tá a bá dì í mú àti mọ̀nà. Èèyàn àfa níbo lẹ ti rí àfọ olórí ibú tí ń fi ọtí lóṣẹ́? Òṣùpá mọ̀ yín, ẹ wàá dóde wá sí kẹ̀kẹ́ dín. Alhaji Saheed Òṣùpá, àwọn àfa ní 100,000 tẹ mú wá yẹn, ẹ fi 50 kún ẹ náà sì máa mú owó bọ̀ lẹ́yìn kẹ́ ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ̀ ń bàlùkẹ́ àmọ́ wọn jẹ́. Ṣèbí gbà tí Kollington Adúrú bàbá yẹn pẹ̀lú ọjọ́ orí ẹgbà tó fẹ́ sílé ọtí, ẹ̀yìn àfa lọ ṣàdúrà síbẹ̀. Bobrisky ṣakọ́ṣabo, ẹni tọ́lọ́run bá tánàbì gbé ṣépè, ẹni tí bá ń ṣe bí ọkùnrin, obìnrin tí ń ṣe bí ọkùnrin, àbọ́kùnrin tí ń ṣe bí obìnrin, kígbe jìnnà sí kí Ọlọ́run mọ̀ bá wọn ṣe bẹ́yìn àfa kan tó jókòó wájú ẹ̀ tẹ́ ń ṣàdúrà. How did you get here? Ẹ lọ sí TikTok, ó ní kan àfa àwèrè kan báyìí, ó gbẹ báyìí, àmì òsì wà lọ́wọ́ ẹ̀. Ó ní ẹnìkan wá ń kọ kíní kan, ẹnìkan ń kọrin, ó ń kọrin Lárúbáwá, àṣejẹ tó ń jẹ yẹn, ọṣẹ tó ń wẹ̀ yẹn, ọ̀ǹtú tó ń mú yẹn. Subhanallah, subhanallah alazim. Ah, rabbana la tu'akhidhna bima fa'ala as-sufaha'u minna. Ìgbìyànjú lórúkọ ìgbìyànjú, àwọn ọmọ kéékèèké wá dẹlẹ́bọ, àwọn ọmọ kéékèèké di agéríṣọṣẹ, àwọn ọmọ yìí sì ń di 419 lórúkọ àfẹ́ ṣiṣẹ́ àfọ̀njálàbí. Àwọn bàbá àtàná yẹn níṣẹ́ lọ́wọ́, èyí tí ń di jákàn, èyí tí ń ṣàgbẹ̀, èyí tí ń ṣe gbogbo ẹ̀, wọ́n níṣẹ́ tó sì tó wọn jẹ ńjọ́ náà. Kò tó wọn jẹ, wọ́n ṣayọ ọkàn ni. Torí pé ẹ ti jọ ń pàdé, ẹ ń pàdé ńlé awo, wàlúùsàn tó lọ́kàtó, ẹ ń pàdé ńlé awo, ẹ jọ ń fúnra yín ṣẹ́. Àwọn ọmọ olórin ẹ̀yin náà lẹ́ ń fún wọn, ẹ̀ ń àbùsárí, gbẹ́rẹ́ arọ́bí, ọṣẹ, ẹ̀ ń gbé fún wọn, wọ́n ti wá rárí ṣá yín, ojú tí iná fi wá ń gbogbo àfàpọ̀ lórí burúkú ni wọ́n, tí ò sì rí bẹ́ẹ̀. Ìyẹn nìyẹn ń sọ náà pé Kùránì nìkan lòún gbójúlé, ó lòún ṣoògùn tóun, ó ń ṣe nìyẹn. Ṣèbẹ́yìn náà ń polówó ẹ̀. Àà, ẹnìkan oṣù láwà ní sórí yóò mọ̀ sọ wọn pé ẹ wẹṣẹ́ o, ẹ̀yin ẹ̀ka ẹ̀yin bàbá ní ẹ mọ̀ wẹṣẹ́, ẹ mọ̀ dáhùn o, àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ bàbá tọ̀hún náà tọ́ni ọ̀tún ọ̀tún, ọ̀ní mọ̀ntú olóòní mọ̀ntú òní kíní kan tó máa ń já tó bá gbá ẹ̀jẹ̀ kan lára rẹ̀. Can you imagine? Àwọn àgbà tá a tún rò bóyá kọ́ńtọ́ ẹ̀sìn ṣe nìyẹn. Saheed Òṣùpá ní tó ṣe ó pọ̀, kì í ṣe kó kù díẹ̀ káàtó nìkan, ó pọ̀ pọ̀ káàtó. Tó bá fẹ́ ṣe mùsùlùmí, Islam kọjá ń tá àmọ́ wérò sí. Ẹ ṣáàjà máa mánéjì ẹ, ẹ já máa mánéjì ẹ bẹ́ẹ̀ rárá o, a kì í mánéjì ẹ o. Ẹni tó bá fẹ́ ṣe Islam, udkhulu fi silmi káfà, wàá wọnú Islam tapá titan ni. Kì í ṣe pé ẹja arún mọ́ bẹ́ẹ̀ nígbà tí ìṣe wàá gba wèrè ìṣẹ́lómi tún ti dé ẹrun mọ́ kọ́ lọ́mọdé mọ́ búra wọn jẹ́ rárá o. Islam ò rí bẹ́ẹ̀ o. Sòtòrí pé àfẹ́ káwọn èèyàn bínú, gbogbo ẹ̀yin àfa àbúì, ẹ̀yin náà lẹ súnmọ́ àwọn celebrity, ẹ̀yin náà lẹ ń ṣọṣẹ́ ẹbú fún wọn, ẹ̀yin náà lẹ ń ṣaburú pẹ̀lú wọn. Ìkan náà lórúkọ Lailatul Qadri, ó gbé pẹ́lá wa nu mọ́sìkì nìyẹn ń jó, ẹ̀ lè bá wọn sòótọ́ ọ̀rọ̀, ayé yín ṣe bàjẹ́ tó báyìí. Gẹ́gẹ́ bí Sheikh Adamu ṣe ṣe nìyẹn, Awólọ́wọ̀ bá rọ́bìṣì wọn dọ̀la. Ẹ̀rùn rẹ̀ ò ní wọ́ bàtà wọ́ bí ẹ̀sọ́ fáwọn lọ́wọ́ kó kírun, ẹ̀sọ́ fáwọn lọ́wọ́ kó kírun, bó bá lè kírun yóò ṣàrẹ fún wa. Àwọn yóò compromise, ẹ̀yin àfọ olórí ibú tèmi, ẹ̀ ní bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ká Aláàjì wa, ẹ ṣeun, àrọ́wọ́ yín, ẹ kú gbogbo gbà. Àbí èyí tó jọmọ ìlú wa ń bẹ̀ yẹn náà ti ń ṣe tíátà tó jẹ́ ambassador fún iléeṣẹ́ ọtí, ẹ̀rí nǹkan kan sọ. Ó ṣe Ramadan lecture, yóò kó gbogbo yín síbẹ̀, ẹ wá ní ṣe wáàsí lọ́bẹ̀ torí kíkókò ọbẹ̀ ó mọ̀ bá di. Àwọn àfa àwọn olórin yẹn ti rí yín pé ẹ ní future, ẹ láyé kankan, òṣìdánù lẹ́ńṣẹ̀ àfagbádá wèrè, wọn dagbádá bolẹ̀ bígbà tí àkùkọ adìẹ bá ń dàyẹ bolẹ̀ kiri tó bá rábo. Aburú lẹ́ ń ṣe fúnra yín. Àwọn àfa àgbà yẹn, Imam Shafi ó ní idha ma kunta dha qalbin qanu'in wa anta wa maliku dunya sawa. Ẹ̀yin ò láyọ̀ ọkàn mọ́. Àwọn bàbá àtàná wọ́n ní Sheikh Adamu lọ́kàn pé bóyá Bíọ́lá ló dé ẹ̀bí kan náà, àwọn olówó kan, ebi sì ń pa àwọn pẹ̀lú àwọn student ń bẹ̀ tó ti kọ́ látàárọ̀. Àwọn Sheikh Shazili gbogbo wọn, bàbá kí ó lọ kápẹ́ yìí ẹ ti sáré ẹ bẹ̀ síta. À ń rí àwọn tá à ń rí níjọ́ tí Wàsíù Àyìndé jáde, èyí tó lásàlátù tó lòun lásàlátù nu kọ́ńpáǹdì òun, àbó lásàlátù tó ń ṣe, ẹ̀yin àfọwọ́jókòó ẹlẹ́yìn ṣàṣàlátù, eléyìí wá jáde ó ní bàbá olóníṣẹ̀lẹ̀ lòun. Ẹ̀ sì kú ń bẹ̀, Pasuma dẹ páńpẹ́lẹ̀ fún yẹn sì kú sí lẹ́yìn játijàti tẹ̀ ẹ̀ láyé ẹ̀ nítumọ̀ yìí. Níjọ́ tẹ̀ tí wọ́n ń ṣorí burúkú yẹn náà, ẹ̀ lè fọwọ́rọ́ àwọn àfọ onísúnà sẹ́gbẹ̀ẹ́. Ẹ pé oní tóun kọ ẹ̀, ẹ̀yin wèrè, ẹ wá mú fatiwa tí ò nítumọ̀, tí ò lórí, tí ò lórí, tí ò lẹ́yìn. Ájì Pasuma, àwọn eléyìí ò bá tiyín jẹ́ o. Ẹni tí tiẹ̀ ti jóná ni wọ́n o. Torí tẹ́ ẹ fẹ́ jẹ. Ẹ lọ wo TikTok káàkiri, gbogbo àwọn kéékèèké wọ́n ti di babaláwo síbẹ̀. Ẹ òṣòlẹ̀ yìí, ìkan náà nìkan lọ mú ìgbẹ́ ìgbẹ́. Ilá mọ́tà. Àbà ṣé gbogbo ń tà ń sọ fún yín nìyẹn. Àfò oníjàlábí àwọn olórí burúkú inú wọn tà wá lọ́pọ̀ fáwọn oníṣẹ̀ṣe, àwọn aláṣìṣe tọ́pẹ́ àwọn oníṣẹ̀ṣe àtàwọn onífújì káàkiri. Tó ń tí kíní o, èyí tó ṣùpá ṣe yẹn, òun jẹ́wọ́ pé òun ṣe nìyẹn, ẹnì kan ò sì lè mú sí. Torí pé àìṣe Ọlọ́run ẹ̀, àìsí ìṣèjọba.
So choice tiẹ̀ nìyẹn. Àmọ́ ohun tó ń sọ bẹ́ẹ̀, àbòsílẹ̀ yẹn àfáà náà ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín pàdé ẹ̀ ń ṣàwò náà, èyí tó ṣẹ́fà nù yín wà, èyí tó lólúgbòhùn nù yín wà. Àdó tí gbogbo yín wá sọ di ẹ àdó ń kíní kan aládò kí n tẹ́ ẹ sọ ẹni ẹlẹ́ni dá aládò yìí, ṣèbí ọ̀pọ̀lọpọ̀ yín náà ní ẹni àdó more than 200 nínú ilé. Ṣèbẹ́yìn náà sokọ èyí tó sokọ yẹn àfọ olórí ibú tó ń pẹ nìkan láládò, àbí bẹ́ẹ̀ kọ́? Ìjà ló dé lónídòwe ní tí gbogbo yín jọ ń ṣe tẹ́ẹ̀jọ́ fi mọ́ ẹ fi mọ́ ẹ mọ́ forí ibú yẹn ṣayọ̀ ni. Ta ni ó wàá sọ̀pọ̀tì dẹ̀dẹ̀wù rẹ̀ tí ò ní jó lórí ibú? Ẹ mẹ́ni yẹn jáde fún mi, mi ń ṣeré. Ọmọ dẹ̀dẹ̀wù rẹ̀ tó túmọ̀ kì í mọ́ rẹ̀, mi fẹ́ pé wọ́n ní tán pé wọn nítumọ̀, torí pé bàbá rí tá a mọ̀ tí wọ́n ń lórúkọ yẹn fún bàbá àlùbáríkà nìyẹn, Al-Allamatul Ilori. Àwọn ni bàbá ní kinní kan tá a mọ̀. Any another bàbá is a counterfeit. So ẹ máa pè ní kíni àwọn ọmọ bàbá dẹ̀dẹ̀wù rẹ̀. Ẹ sún ẹnìkan tó pe rẹ̀ lọ́mọ bàbá dẹ̀dẹ̀wù rẹ̀ rí tẹ́ wá gbọ́rọ̀ oríire kankan lẹ́nu ẹ̀ tó jó ní mímọ̀ tẹ́lẹ̀ tí ò mọ do lórí burúkú, tí ò mọ da alábòsí mímọ̀ yẹn. Ẹ sọ ṣèbí bá ń fà lùtí olójáde yẹn tó lòun wẹ ọ̀sẹ̀, òun tó ti wẹ̀ láàárọ̀ yìí, ayé ẹ̀ sì ṣá málámálá mọ́ bẹ́ẹ̀. Alhamdulillah, á fi dúpẹ́. Sórí kó tó lọ bá wọn wèrè kọ́kọ́ wo ayé ẹ̀ sáyé wọn. Wèrè ń wá kọ́sítọ́mà, ẹnu ti gbẹ, ẹ̀kẹ́ ti pa kó bí àmúkú ọ̀sán, òun wẹsẹ̀. Á ọlọmọmọ já máa forí ibú ṣayọ̀. Èèyàn sọ fún ẹ pé kèfèrí lòun o, innama nahnu fitnatun fala takfur. Olórí ibú lòun, ẹ mọ́ dọ́dọ̀ òun o, kódà ẹ mọ́ gbọ́ wá sí tóun sọ yìí o. Ẹ̀yìn yẹn sì ń rẹ́rìn. Ibi tó yẹ pé tápẹ́lú ṣẹ̀ríà ni ó ti ní ìdájọ́ ẹ̀ náà. Asáhìrù yuktal ala tul. Afẹ́ pè lọ́wọ́ ẹ pé kí ní ṣiṣẹ́ ní ọṣẹ tó ń wẹ̀, ọṣẹ ìtajà ọ̀pọ̀lọ́ tí mọ́tò pa. Olórí ibú ni kèfèrí, àgọ̀túgọ̀ ni ó pa kèfèrí, wàláhì. Ọ̀pọ̀lọ́ tí ò ríra rẹ̀ protect tí mọ́tò fi pa, ó ní wọ́n wá lọ mú tó fẹ́ fi ṣèṣọ́rí, táwa lórí ẹ̀ burú bí ṣe wọ̀. Dọ́rùn fa talib wal matlub, ọ̀pọ̀lọ́ yẹn náà ń sá lọ ni, wàá rí pé ó ń sá, mọ́tò yẹn lọ tẹ̀ mọ́ bẹ́ẹ̀, wọ́n wá lọ mú ẹ kíní kan tí mọ́tò pa àtàrí giṣẹ́gi, orí yín dàrú. Wàláhi alazim, wàláhu khairun hafizan wa huwa arhamur rahimin. Jẹ́tẹ̀ tí wọ́n ń ṣorí burúkú yẹn náà, yàtọ̀ sí pẹ̀lú 419 ń jẹ́nàárì yẹn, ayé yín ò dá tó táwọn àfa sọ́nà. Ṣé Sheikh Muhammad nínú wàá rí wọ́n ṣẹ̀ ní sọ fún ẹ kó tó mọ̀ ní atharu ni'matillahi ó hàn lára àfa yìí. Ọlọ́mọdé ó bàjẹ́ fáwọn àfa wa dáadáa. Ṣáwọn ló fẹ́ rí ni tó lóore yẹn? Dr. Sharafu lórí ni tó lóore yẹn? Sheikh Ambeya lórí ni tó lóore yẹn? Dr. Fadil ó rí wọn lóore yẹn? Baba Al-Asra ó rí wọn lóore yẹn? Àwọn tó jẹ́ international scholar tí wọ́n ń lọ tó ń bọ̀, tọ́lọ́ ń ṣàánú wọn. Ẹ̀yin wèrè kan wá jókòó kalẹ̀ síbi kan, ayé yín wá ń ṣá málámálá mọ́ bẹ́ẹ̀, ayé yín tàdí yẹn ń rùn. Kéèyàn sọ pé òun wẹṣẹ, àwa ń wo ẹnu kámẹ́rà gan, òun gbé wa léèbí. Kéèyàn rí ọmọkùnrin kínú èèyàn dùgbà àfáà lélẹ́yìí, kẹ́ẹ̀ rí ìmọ́lẹ̀ lójú ẹ̀, kò sí lọ́dọ̀ tí yín mọ̀. Òun wẹṣẹ, àwọn sàràfíà ní ẹ wẹṣẹ. Sẹ́rí gbogbo yín yẹn ẹ̀ ní tí ìmọ̀ implication tẹ̀ ń ṣe. Wàláhì, bẹ́ẹ̀ ṣe rírí ṣe nìṣe yẹn. Gbogbo àwọn fídíò táwọn yẹn ti bá yín nìyẹn, níjọ́ tó bá kàn táwọn àmọ̀rí àwọn mùsùlùmí bá kàn yín, àwọn yóò sọ fún yín pé eléyìí ṣe mùsùlùmí, ẹ̀wọ̀n tí sọ o. Ẹni tẹ́ wá ń búlé ní pé kò gbogbo tó ti sọ lóun ti kó jẹ yẹn, ẹ̀yin náà wà ẹ mọ ẹdun tí ẹni ó kú sọ̀rọ̀ tiẹ̀, kì í ṣe pé ẹnìkan kan fẹ́ yẹ gbà sí, kì í ṣe pé ó ń dupò kan, gbogbo tó ń fẹ́ láyé lọ́lọ́run ti fún Ọlọ́run mọ́ sì jẹ́ ó bàjẹ́. So ẹ̀yin wá di pé kìnìún ẹ máa fi ṣe fáàrí. Gbogbo ẹ̀yin tá a jọ jọ̀dọ̀, ẹ ṣe já jẹ́sìn Ọlọ́run ló jọ wá lógún. Ìyẹn lè mọ kékó tó níṣẹ́ tí ń ṣe. Àfọ oní provision, àfọ onítáìlì, àfọ táìlà, àfọ bricklayer, oríire ni. À ń kí ó kálíbà gbẹ́sìn yẹn ni, kì í ṣe láti máa rí àwọn èèyàn jẹ. À ń kéwú torí pé a fẹ́ dá ẹ̀sìn mọ̀. O lè kéwú kó jẹ́ medical doctor, o lè kéwú kó jẹ́ lawyer, o lè kéwú kó jẹ́ neurosurgeon. Ma ahsana dina wa dunya idha ijtama'a. Ẹ dẹ̀ fẹ́ jókòó kalẹ̀ iṣẹ́ àwọn afárá, iṣẹ́ táwọn bàbá wa ń ṣe, olùṣe ojú wa ń kọ́ àkáǹtì ògùn káàkiri, ayé ẹ̀ wa ń bàjẹ́. A ò gun, a ò lọ, a ò jó, a ò há ò yìí náà, ayé ẹ̀ sì ń há ò, ó sì ń há ò mọ́ bẹ́ẹ̀. Ẹ wo mọ́fà ló tó tọ́lọ́ wọn ṣe owó ṣe rí náà lórí ríṣiríṣi àtàwọn yòókù wọn bẹ́ẹ̀. Àmọ́ torí pé bàbá tí wọ́n ń jà fún ẹni àánú tọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá ti ṣe lánàá ni. Ìwọ mọ̀rìkà sí tó bá wà ń bẹ̀, àbí ìwọ ọmọ dẹ̀dẹ̀wù rẹ̀ tó dá ẹ lójú pé àfa yín tẹ̀ ń pè yín tó jẹ́ tẹ̀ ń pè yẹn ló jẹ́. Àwọn àfa àwọn ọmọ sọ pé man madahaka bima laysa fika faqad dhammaka. Torí gbogbo ìsàlámù tó ń rí yẹn, wallahi àkṣù ẹ̀ ni. Ẹni tó bá yín ẹ pẹ̀lú tí ò sí lára ẹ, ó bú ẹni. Sàlámù tayyibun ní abàdá aláàkíní kan dey play. Wallahi kò ní jẹ́ ní tí ẹ̀yin ń pè yẹn mọ́. Falax. Torí pé ẹni tẹ́ ń rà kíní yìí bọ̀ lọ́rùn kì í ṣòun ló ní. Kì í ṣòun ló ní náà.
Ajabun liman qila, ajaban liman qila fi khair wa laysa fi khairun kayfa yafrahu. Wọ́n ń pè é lẹ́ni rí, ó sì mọ̀ pé ní ibú ni ẹ́. Òdélé ẹlẹ́bàtú yẹ̀rì ètè ẹni tí máa ń fa àwọn sàábì ànábì tayín tọ́lọ́run ti gbá lẹ́nu dànù, tẹnu rẹ̀ tọrọ mọ́nú ẹ̀sìn wà ńlá gidi. Ọlọ́run ti rí ẹ bọ́m̀bẹ̀ yẹn sórí gbogbo bó ṣe ń jà fitafita yẹn, ó máa fọ́ọ̀lù síbẹ̀ padà ní àìtó Ọlọ́run yẹn. So gbogbo àwọn tó wá kiri àwọn ọmọkùnrin, àwọn náà lẹ́bàá níbi RMQK, àwọn náà lẹ́bàá níbi tó ti ń ṣe rubbish. So òṣùpá tó ń drag àwọn àfáà tó ń sọ làwọn olórí burúkú oníjàlábì, àwọn yẹn ló ń sọ, àwọn yẹn ní sàkámà ń jẹ Kùránì kan ló pè bẹ́ẹ̀. Nígbà tó jáde níjọ́ kejì, ẹ wo onífújì, onífújì sọ̀rọ̀, ẹ mọ̀ ó lè fọ̀rọ̀ ẹ̀ ń tà wílù náà, ó kàn lè sọ̀rọ̀ pé àwọn àfáà yìí kan mo bá wí o, oníkan kìnìkan kan, so kó dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀, kó sì má jáde. Ọlọ́run ó ti ṣàánú ẹ̀. Ṣé bí wọn náà ló sọ pé ìwọ ò tètè mọ̀ kó rí ni ò bá ti mọ́ sáàgùn kíní kan ògùn ìwọ náà ti sọ wá wo ayé ẹ̀. Ìwọ tó lóun fóògùn ṣe proud yìí, Pasuma alimọ́rì kọ̀kọ̀, àmọ́ n táà ń rí ni pé ó kó àwọn àfa àsọ̀jì, bó jẹ́ pé ó lè wà náà àfa náà tó yẹ pé ògùn náà ní í ṣe fún wọn, àmọ́ òun máa fòògùn proud, ó ráyè rẹ̀ lò ẹ́. So Wizkid ògùn wo ló lò? Àwọn Lámídé, àwọn Àṣàkẹ́, gbogbo àwọn yẹn, so ògùn wo làwọn yẹn gbára lé? Kí náà ń ṣe? Àwọn tèmi ní kọ̀kọ̀ o, àmọ́ wọn máa forí burúkú ṣe fáàrí. Ṣóyè sọmọ́rò bó ògùn ni àwọn kan ṣe jù ẹ lọ, tápò ògùn yẹn náà wà ní kò ní máa lọ gbére. Ẹ Àyìnlá Ọmọwúrà dà, Haruna Ìṣọ̀lá dà, Epo Àkàrà dà, ṣó ti Adégétọ̀ dà? So láwọn tó yẹ pé lásìkò yẹn wọ́n máa ń àṣàṣínà wọ̀tá ni wọ́n máa jù síra wọn báyìí, tó ń kálukú náà ń wo ẹgbẹ́ wo gbogbo ẹ̀, òun náà wá dà. Thumma madha? Ẹ o ti rí gbogbo ẹ̀, o ti ṣoògùn, o ti lókìkí, thumma madha? Aláàjì Òṣùpá, Ọlọ́run ṣàánú yín, ẹ̀sìn mórí Ọlọ́run. Wọ́n níjọ́ téèyàn bá ti ń fi àìmoore sun orí Ọlọ́run, ó ń béèrè fún ìbínú Ọlọ́run ni. Ṣe bọ́mọ yín la rí tí ń ṣe kútúbà jímọ̀ bí ọdún mẹ́ta mẹ́rin sísìn tá a rí ọmọ bíbí inú yín, ó sì ṣe kútúbà jímọ̀, gbogbo ayé sì ṣe àrẹ̀. Kí lẹ tún fẹ́ kọ́ lóun ṣe fún yín? Oògùn kọ́, wàláhì Ọlọ́run nítorí Ọlọ́run fẹ́ ṣe ló ṣe. La hilata fi rizq, ń tẹ́ ní mímọ̀ ṣe yín kọ́, wàláhì Ọlọ́run ó kàn ṣe bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ wá yájú sọ́lọ́run. Ẹ̀rí pé àti Kárúnà náà ń sọ́njò ní tí wọ́n sọ fún pé bẹ̀rù Ọlọ́run, ó ní innama utituhu ala ilmin. Nígbà táwọn fún Ibn Kathir, ó ní ala ilmin minhu bi annani astahiquhu, pé ó ní Ọlọ́run fún mi torí pé ó mọ̀ pé mi náà mo lẹ́tọ̀ọ́ sí, Ọlọ́run fún mi torí pé ọgbọ́n òun ọgbọ́n kọ̀ ṣóògùn kò ní nǹkan kan ṣe, tálẹ̀ǹtì tó wà lára yín láyé ń fẹ́, hikmọ̀ tẹ́ fi ń kọrin yẹn láyé ń fẹ́, kì í ṣe nǹkan míì. Ẹ̀yin tó bá ti dọ̀là ń sìn, ẹ kàn kọ́ nǹkan kan tí ó jẹ́ rubbish lẹ́sẹ̀kẹsẹ̀. Oògùn kọ́, ìtọ́lọ́run fẹ́ ṣe ló ṣe. Ààbò yín pé ẹ ṣe jẹ́ ń tẹ́ ẹ jẹ́ yẹn, àmọ́ yóò dáa kẹ́ ẹ jáwọ́ ń bẹ̀. Ikú ò gbọ́dọ̀ ká mọ́ yín lọ́wọ́. Ìtọ́lọ́run ṣe fún yín yẹn kò ṣe fàáfàá mi o. Tọmọ rẹ̀ wàá sọ̀rọ̀ tá a ṣe pé kínní, ẹ jẹ́ kọ́mọ dẹ̀dẹ̀ wùrẹ̀ náà jáde. Ẹ̀yin tẹ́ ń káàkiri, tẹ́ ń káàkiri, ọmọ tiẹ̀ àkọ́bí ẹ̀ lọ́kùnrin kí ló ṣe? Ẹ̀kọ́ wo lórí kọ́ yanjú? Ṣùgbọ́n ọjọ́ Ọlọ́run tí ó ti jó yé yín pé eléyìí ẹ máa wù ẹ̀túbọ̀ tẹ́ ẹ̀. Ìtọ́lọ́run ò ṣe fún dẹ̀dẹ̀ wù rẹ̀, Alhaji Saheed Òṣùpá ló ṣe fẹ́yìn yìí náà. Ọlọ́run ṣe fún yín, ó fi ta yín lọ́rẹ ni. So ìmọ̀ fún oògùn ṣe fáàrí, èèyàn ta Ọlọ́run láyà ni o. Gbogbo kìíní yẹn ìdọ̀tí tí ò láǹfààní kankan ni, wàláhì ràfin. Àwọn èèyàn wà nú ayé tí wọ́n á gbé yín mì, tí wọ́n á ṣẹ́ owó yín, wọ́n á ṣẹ́ òkìkí yín, wọ́n á ṣe sí wẹ́lẹ́wẹ́lẹ́ tí ò ní kú chéńjì kankan lẹ̀. Ọlọ́run náà gbára lé. Wa ala Allahi fatawakkalu. Tẹ́ ẹ̀ bá wá ṣe Islam, ẹ já mà, torí pé ààyè yín ò lè yọ ọ́ lẹ̀ rárá o, wàláhì thumma billah. Tẹ́ ẹ̀ bá ṣe Islam mọ́, ẹ ní jẹ́ mùsùlùmí kẹ́ ẹ tún jẹ́ lẹ́bọ. Táwọn àáfàá tó rọ kiri ká yín ò bá sọ fún yín tẹ́lẹ̀, ó làwọn sọ fún yín o. La nuridu minkum jaza'an wala shukura. Kò sí tẹ́ fẹ́ fún wa. Ẹ lè ní àmọ́ wò ní bùkátà sí ọbì. Wọ́n ní mo fún ẹ kínní, mi ò fẹ́, ó ṣàgbà mo bọ̀. Ṣótiyé so olókùn ìgbà tẹ́ pé n tẹ́ ń dúró lé lórí yẹn, téèyàn bá ti ta Ọlọ́run láyà, Ọlọ́run ọba àlékí ọlá máa jẹ́wọ́ bó ṣe rí ni o. Nígbà tẹ́ ti lóògùn yìí, Ọlọ́run wàá dá yín dákẹ́ máa wò bóyá ẹ lè rí ṣe. Ẹ wọ àwọn kan náà tẹ́ jọ ń ṣoògùn yẹn káàkiri, babaláwo tó ń ṣoògùn fún ṣáyé tiẹ̀ dá tó ti yín ni. So àwọn kíní yẹn kàn ntọ́lọ́run ti fẹ́ ṣe tẹ́lẹ̀ náà ní í ṣe, irọ́ ni gbogbo tó gbé fún yín yẹn. Ẹni tó ń bá ti di òun bọ̀ fáwọn ifá tó ń tàdí, èkùrọ́ ojú ọ̀nà, èkùrọ́ ikin, wọn á fọkalẹ̀ fẹ́yìn sínú àwo wáìtì, ẹ máa dú eré ẹlẹ́dẹ̀ fàbórí ewúrẹ́ tí bá ti ń wá ń jẹrà, inú yóò máa wá dùn ìdín a'udhu billah.
How does that make sense? Ìdín ẹ wà ní bàbá ń jẹ, bàbá ń jẹ. Kí ni yẹn ṣe? Kí ló fẹ́ ṣe nu kádàrá yín? Alhaji Saheed Òṣùpá, àdáyín lẹ́bi o, bí àwọn àfáà bú tí wọ́n ta Islam lọ́pọ̀ fún yín, bí àwọn àfáà bú tí wọ́n kàn ń lé owó kiri lọ́dọ̀ yín. Àdáyín lẹ́bi bí àwọn àfáà tó yẹ pé ìǹtẹ̀ ń bá lọ́dọ̀ babaláwo lẹ̀ ń bá lọ́dọ̀ tiwọn náà, ń tó fara dáradára yín nìwọ̀n. Ẹ̀yin àfáà tẹ wá ń ṣe léyìí, Ọlọ́run lẹ́ẹ̀ ní jèrè o, wàláhì, Ọlọ́run lẹ́ẹ̀ ní bọ́lọ́run dáadáa, ẹ̀ ní jèrè. Ọlọ́run ní bí ó ṣe rí fún yín nìyẹn. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ sì lọ mọ tẹ́ ń ṣe. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run, kẹ́ lọ mọ tẹ́ ń ṣe. Orí burúkú tẹ́ ń bá kiri, enough is enough. Ẹ wàá dójú ti Islam, ẹ ń dójú tira yín ni. Torí ọ̀pọ̀lọpọ̀ yín náà, ọ̀pọ̀lọpọ̀ yín tí ó jáde tí ó àtàkì Òṣùpá, táṣìírí èrò ní tú ibi tó náà lọ ṣe tiẹ̀ sí ilé awo àbọ̀ orí burúkú tẹ́ ń ṣe kiri. Gbogbo àwọn ọmọ tí ń jẹrin èèyàn tí ń lu fọ́wọn àná ṣe bọ́wọ́ yín náà ti bá. Nígbà tí Sàtárù jáde tí ń lérí ọṣẹ, ẹ wá pọ̀ bẹ́ẹ̀. Wèrè kan náà wà ní TikTok ń bẹ̀ yẹn, ó lóun onítẹ̀sùbà àdúrà, àṣejẹ ní òmò jẹ kura. Ẹ wo eléyìí náà sìn, ó lóun àfọ Ọpẹ́yẹmí. Ẹ máa wo, ẹ máa wo, ah, Ọlọ́run, òkú àìbínú. Àwọn olórí burúkú yìí, wọn bá tún jẹ lọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ kọ imagine pé Ọlọ́run wàá mọ kọ̀kọ̀ ṣe pé àwọn pípù yóò bá tún jẹ lọ lọ́dọ̀ Ọlọ́run ṣá. Àfa ọpẹ́ ló yẹ ẹrú kan ló pe rẹ̀. Ah, subhanallah, àwọn èèyàn ní àyà sí ìbínú Ọlọ́run ṣá. Ẹ máa wẹ́n tó pe rẹ̀ láàfa o. Ń bọ̀, ogun burúkú ní jó láwọn ogun òfò. Ayé yín dẹ̀ ń bàjẹ́ náà ni, kò dáa fún yín náà, wàláhì làdìm. Ẹ rí nǹkan kan gidi achieve. Ọlọ́run lẹ́yìn ní jèrè. La yuflihu as-sahiru haythu ata. Àbí tẹ́ ẹ bá fẹ́ sọ fún mi pé ọṣẹ wíwẹ̀ tẹ́ ń wẹ̀ yẹn kì í ṣe dán lókù lẹ́yìn ẹni òfò tọ́lọ́run gbé ṣépè yìí. So ńgbà tó yẹ pé iṣẹ́ táwọn àfáà míì ń ṣe nìyẹn, òun ni Òṣùpá fi ń wò pé bí àgbà àfáà ló lórí burúkú. Ẹ wọlé, ẹrí ṣìnáàpù, ẹrí gò ṣìnáàpù àfáà, òun ni orúkọ ẹlẹ́rìí yẹn, àfáà Ọpẹ́yẹmí. Can you imagine? Ẹjọ́ kí ló wá kù fún babaláwo mọ́? Ṣèbáwọn tó ṣùpá ń rí náà lélẹ̀, ṣèbáwọn olórí burúkú tó ń ṣiṣẹ́ fáwọn celebrity náà lélẹ̀. Ẹ wo ògùn ọtí, ṣé tí ọtí tó fẹ́ mú yẹn lórí ire ni àbí ti idán tó fẹ́ pa yìí? Ẹ̀yin adìyẹ, ẹ jẹ́ ọmọ ewé kan, kí ló lè sọ ẹ́ dà? Ẹ máa wọ̀.
Ló fewé sọ̀gá igi, Ọlọ́run ló fewé sọ̀gá igi, èmi ò lágbára tẹ́ka igi, ọ̀tá mi pẹ́gbẹ̀rún pọ̀pẹ́gbẹ̀fà, aláwòrán yóò fi mí torí ọ̀tá.
Can you imagine? Àfà.
Ọ̀tá pẹ̀lú ète wọn.
La ilaha illallah.
Ọ̀tá mi yóò ti lé ayé rogún, ọ̀tá mi kọ́ta dúkìá ẹ̀rù ogún ogun ló fi ń gbèdé ogun, ọ̀tá mi yóò tàyè kàgbá.
Àwọn olórí burúkú, ìwé òfò tó ọmọ gbé kiri nìyẹn. Wọn rí nǹkan, wọn lè rí nǹkan kan kà. Wọn lè rí nǹkan kan kà láyé wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wọn ka fátíàtì. Ẹ wo orí burúkú eléyìí. Táàfà bá wà ń fi eléyìí ṣe fáàrí, kí ni kò kù fún babaláwo mọ́? Ẹ já lọ wo péjì ẹ. Ẹ máa wo ó worst, wàláhi làzim. Àwọn aṣọ pé oníjàlá bí ò ní jèrè, inú wa ń bí wọ.
Kò gbọ́dọ̀ já sásán.
Àwọn nǹkan ejò ni, ejò ló gbé sínú àpẹ yẹn o. Ejò àti jàpá. Àfà, la ilaha illallah. Ẹ̀yin olórí burúkú tẹ ẹ fẹ́ ta Islam lọ́pọ̀ fáwọn olórí burúkú olórin rẹ̀. Ẹ wo olórí burúkú Sokoti àfinúmújẹ jógí, ẹ wo bó ṣe ń bá nàbí wa sọ̀rọ̀. Nígbà sẹ́ni tó ẹrù jẹjẹ àìbà yẹn wà láyé àwọn bàbá yẹn, torí pé wọ́n bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba àlekí ọlá ó sì fi àpọ́nlé sí wọn lára. Níjọ́ tẹ̀yìn olórí burúkú náà ti bẹ̀rẹ̀ tí ń gba oògùn kiri lọ́wọ́ àwọn kèfèrí kàyí ìmọ̀ ẹ̀wọ̀n tí àáfàá fẹ́ jó láàyè.
Kò gbọ́dọ̀ já sásán.
Ó ti já sásán fún ẹ o.
Ọ̀tá ò gbọ́dọ̀ yọ̀ mí, Ọlọ́run kò gbọ́dọ̀ já sásán.
Ó ti já sásán fún ẹ, wàláhì.
Èmi ládé yìí ojú. Orí mi pé mi ò ṣọ̀lẹ. Fiṣẹ́ ọwọ́ mi yìn mí.
La ilaha illallah Muhammadu rasulullah.
Orí mi má ta kò mí.
Ẹ wà àpẹẹrẹ ẹ̀rún lórí ẹ̀. Ọlọ́mọ tóbi o, tí ò ní máa fi àpẹẹrẹ ẹ̀rún, tí ò ní fi iwájú orí ẹ̀ dúró, tí ò ní fi tó.
Ṣebí mo ti sá o.
Ẹ wá dúró gbìn, ẹ wá dúró gbìn, ìgbín tó yẹ kéèyàn fi ṣe pẹpẹ súùpù, ìgbín tó yẹ kí wọ́n bá yẹn ṣe. A'udhu billah. Ọlọ́run lẹ́ẹ̀ ní jèrè o. Ẹ láàfẹ́ lẹ́bọ.
Ṣebí mo ti sá o. Kọ́dájú ní bàbá ọmọ mi.
Ènìyàn kan bá sọ̀rọ̀ mi lẹ́yìn láì dá.
Ẹ wà fà.
Alágbàfọ̀ kì í bínú omi o, ògún dàbẹ̀.
Àfà. Ògúndábèdè.
Alágbàfọ̀ kì í bínú omi o.
Àfà.
Can you imagine?
Àdúrà gbà, ìgbìyànjú onígbélẹ̀, ṣùgbọ́n ṣá tolúwa ní ọ̀ṣẹ́. Àṣẹ o.
Àfà.
Aláburú ẹ̀dá tí wọ́n fẹ́ paná mi.
Àfà, àfà, ẹ jọ, ṣóṣùpá wà ráìtì. Ẹ̀yin àfà súnà, ẹ̀yin àfà olóríire, ẹ̀yin kọ́ lòṣùpá ń bá wí o, àwọn olórí burúkú tí ń bá wí rè.
Ọba mi oníbọ̀ rẹ̀.
Ìkan nìyẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ wá já wo onítẹ̀síbà àdúà, olórí burúkú àṣejẹ́ ni yóò máa jẹ kura. Onítẹ̀síbà àdúà ló pe rẹ̀. Ah, Ọlọ́run kó àìbínú òun rè ìdábàṣe aláṣejẹ. Ìmọ́lẹ̀ wo lẹ rí lójú àwọn wèrè yìí? Sáwọn ilé ìjọ yẹn gidi mọ́ báyìí. Ẹ wò wọ́n bí erìkì náà, ẹ wò wọ́n bí erìkì náà. Onítẹ̀síbà àdúà ló pe rẹ̀ o, àṣejẹ́ ní kura.
Àṣegírí ó tún yàtọ̀ sí tẹ́lẹ̀já tí mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan nínú ní ọ̀dì náà.
Òun ló lọ múra tó ń dì mọ́ káàbà o. Tálẹ̀ ń tàn abosí nìyẹn náà, ní tó ṣùpá ń sọ nìyẹn. Wàlọ́ sàkámàjẹ, àwọn tó ń pè sàkámàjẹ gangan rè, wọn bí yàrá ya èrè alájẹ mọ́ bínú ká lọ àwọn yẹn o. Wọn bí yín re kẹ́ ẹ lo sàkámàjẹ fún Quran. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Ah, èèyàn ń parẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Àmọ́ wàá gbọ́ yín pa àwọn tẹ́jọ́ ń pàdé ń bẹ̀ lẹ́jọ́ ń pera yín sàkámàjẹ. Tẹ́ ẹ̀ rí wọn tán wọ agbádá lóde, tán pera wọn láàfà, tẹ́yìn sì ti mọ̀ pé olórí ibú ni wọ́n. Àwọn yẹn ni àwọn olórí ibú.
Ọba tó láyé àtọ̀run náà lárúgbó ẹ̀wù.
Olórí ibú.
Mẹ́jọ wọn pọ̀ o.
Ṣẹ gbọ́rọ̀?
Ohun tó bá lè ní tó lè dìfẹ́ǹdì ara rẹ̀.
Ẹ wo olórí burúkú ẹ̀ náà, táìní ni wèrè ẹ̀ ń lò pẹ̀lú àṣejù òfò tí ń jẹ, kò dá fáwọn wèrè yìí o.
Irú ẹ̀sìn rẹ̀ ọ̀gá.
Ẹ wo mọ́tò tó ń lò. Táìní mọ́tò 500,000, ₦600,000. Olòṣì kọ́gbọ́n jẹ́ wọ́n pa àwọn wo ló ń pààyàn? Ẹ̀ tí ì rí nǹkan kan.
Òní ni Monday ọ̀sìnsìn. Ọlọ́run ṣàánú wa, gbàdúrà wa.
Àfà ọṣẹ náà gún ta yẹn o.
Àmọ́ tó jẹ́ bẹ́ẹ̀ sáré bá yín ṣe fídíò yìí láàárọ̀ yìí ni pé.
Bí ó ṣe máa gbẹ́ gbogbo ẹ̀ nìyẹn, kò ní dọ̀tí.
Ìjọba fún yín ní sẹ́sẹ́ sáré lọ tó dáa gan, tó yára ṣiṣẹ́.
Can you imagine?
Kí bá wọn tẹ irú
Ẹ gbọ́, kó bá wọn tẹ ifá. Ẹ gbọ́rọ̀ àwọn tó ṣùpá ń bá wéré, àwọn àfọ olórí burúkú baba tó bá fẹ́ jẹ́ baba aláwo lọ jẹ́ bẹ́ẹ̀. Kó kan wá ṣóyè tó bá fẹ́ jẹ́ baba aláwo lọ jẹ́ baba aláwo. Àmọ́ o fẹ́ jà fà kó dẹ̀ tó mọ̀ sórí burúkú yìí, wàláhì òní látúbọ̀tán rẹ̀ wàá parẹ́ bí ìdìnnìlà. Ẹgbọ́n tí wèrè ẹ̀ ń sọ, ẹgbọ́n o.
Sùn wá kí bá wọn tẹ irú ìwẹ́kùn wọn sí.
Ó fẹ́ tẹ fáàrù ẹkùn.
Ìwọ gbé kan fún ọgbọ́, òun náà gbé kan. Àṣìṣe ìwà ní májẹ̀mú bẹ́ẹ̀ ṣe wẹ̀tán nìsan.
Wọ́n ti wẹ ọṣẹ.
Òní sátidé àbí.
Àwọn ọmọ yahoo, ẹ wo orúkọ tó pe rẹ̀, onítẹ̀sùbà àdúà. Ẹ rí nǹkan, ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀ ń sásábẹ̀ Islam do olórí burúkú tó fẹ́ bá wọn tẹ ifá ìró ẹkùn. Ẹjọ́, kí ló kù fẹ́lẹ́ bùbọ̀n? Kí ló kù fún Wándé Abímbọ́lá? Kí ló kù fún Fátówọn lọ́lá? Kí ló kù fárábà? Kí ló kù fún Dágunró? Kí ló kù fábìjà? Inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn tí wọ́n ń lọ bí kó mọ̀rẹ́ o, àwọn olórí burúkú yìí ni wọ́n ṣẹ̀ ń dúró de pé àwọn àfa ń bọ̀ tó wá fẹ́ sọmọ tiẹ̀ lórúkọ àfọ ọlọ́tí, àfọ àdífálà, yóò sì gbọmọ tiẹ̀ dání, yóò tún mọ agbowó àlùbáríkà lọ́wọ́ ẹ. Ẹni tí ò lálùbáríkà tó fẹ́ tà fọmọ tiẹ̀, owó ìsọránsì, owó ìsọránsì, ọlọ́run mọ́jọ ògọ̀.
Ìṣẹ̀lẹ̀ àfihàn jáde ẹjọ́ àpẹjẹ sáré ṣàlàyé àṣàjẹ àṣìjẹ ìwọ̀n ìwọlọ́wọ́.
Olórí burúkú aláṣẹjẹ ìdábàsì, ìdábàsì aláṣẹjẹ la máa ń pè ní TikTok. Tẹ̀rí nǹkan, ó tún ṣe bísímìláì, ọ̀daràn. Bísímìláì, ó fẹ́ fi bísímìláì jàṣejẹ òun rè àṣejẹ búbọ̀ àṣírí kíákíá, orí èèyàn ló fi síbẹ̀ yẹn o. Ó fẹ́ lọ dìlífà àṣejẹ. Àbújá làṣejẹ ń lọ. Ṣẹ́rẹ́ àwọn olórí burúkú yìí ò lẹ́bi bí ẹ̀yin tẹ̀ ń bìlíìfù wọn, wàláhì làdí. Àwọn táyé wọn ò dáa, wèrè tó ń gun tiny light, ayé rẹ̀ ò dáa òní ẹ máa wò.
Ọmọdọ́gbọ́n òní ni.
Ẹ̀yin àfáà tẹ̀ ń jáde sóṣùpá, ẹ rí gbogbo eléyìí tẹ́ ẹ̀ bá tẹ́lẹ̀ ìbá wá jìnnà, ẹ gbọ́n tí sàtàrù ń sọ, àbí ẹ gbọ́n táwọn yòókù tí gbogbo yín jọ ń sọ lóde wá sí ṣèbórí burúkú lẹ fi ń ṣe sàkámàǹjẹ yẹ dáàtì sí jáwọ́ nínú sàkámàǹjẹ gangan tán sọ rè. Ẹ tí rí nǹkan kan, ẹ wò nǹkan, ẹ bó ṣe tó àṣejẹ síwájú àfọ onítẹ̀sùbà àdúrà, ẹ wo àṣejẹ.
Àṣejẹ yìí ẹ tó mú tóbi sáyé wọn ni, àmọ́ wọn àtúrà láti rí wàrà rẹ kan
Ẹ wo orí skeleton ló fi síbẹ̀ yẹn o. Ẹ ti lórí tó fi síbẹ̀, ó dẹ̀ fi báàgì síbẹ̀, ó fi ọ́ọ̀tì síbẹ̀. Àwọn àfọ olórí ibú tó yẹ kíjọba lọ gbé. We can't continue like this. Ẹ wo nǹkan, ẹ wo orí skeleton síbẹ̀. Ó sọ fún ẹnìyẹn pé anything làwọn ṣe ń bì báyìí. Ń bọ̀, ó pọ̀ bẹ́ẹ̀ láì ṣe babaláwo.
Wọ́n wò lé ayé ara àjẹ́ o.
Ẹ wo ẹni tó ní ẹ má wọlé ayé ara yẹn, ẹ wo mọ́tò wèrè tó ń lò. Ọlọ́run dákun ò jẹ́mi wá gùn lórí dáadáa. Tí n bá kú tó máa gbé mi sínú mọ́tò yóò súnmọ́ kí n jí padà pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣàánú mi, bí ẹ gbé mi sí yóò dá gbé mi kúrò bí. La ilaha illallah. A ní ò dáa fáwọn wèrè iṣẹ́, wàláhi làdí. Àṣejẹ ọ̀la àjọ tó lórí burúkú ti ń jáse jẹ kàn yọkùn náà ni. Wọn aláṣejẹ ìṣọ́ọ̀tì bí òṣìṣẹ́ yóò yọkùn.
Alẹ́ tí Jímọ̀ dénú.
Ó ṣe ti, can you imagine? Ó ṣe ti jímọ̀ dé, ó dẹ̀ darí síbi ẹbọ. Yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yadhlimun. Àwọn àfáà tí Òṣùpá ń sọ rèé o. Ó ṣe ti jímọ̀ dé, ó fẹ́ ṣàṣejẹ bíbọ̀ àṣírí. Nígbà tí ọba tó dá wa sọ pé fa idha qudiyati ssalatu fantashiru fil ard wabtagu min fadlillah. Tẹ́ bá pé jímọ̀, ibiṣẹ́ lẹ gbà lọ jímọ̀, tó bá ti kírun tó padà sí ṣọ́ọ̀bù ẹ̀. Olórí burúkú padà sí ìdí ẹ̀bọ́n tiẹ̀ ṣiṣẹ́ rèé tó lẹ́yìn olórí burúkú yẹn. Ó ráwọn àfáàfin òṣùpá ráwọn àfáà, ó mọ̀ yín, ó ti mọ̀ yín pé ẹjọ́ ń pàdé ni. Olórí burúkú ní ṣàdúrà yìí. Tẹ̀rí nǹkan, tẹ̀rí nǹkan, alábòsí òun fọ́lọ́ ń lọ́pẹ́.
A lè ṣe àsàlátù fún àwọn ọmọ.
Torí ẹ sọ pé wọn ìṣe àfa.
Òní ní February 25.
Can you imagine? Ẹ rí nǹkan ń lọ lágbàáyé, ẹ̀yin lẹ rí.
Ìbọn bá tó lọ yàtọ̀ nù.
Láì ṣàgbẹ̀jì.
Padà tí Jímọ̀ dé látún bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Nígbà tó ti jímọ̀ dé ló bẹ̀rẹ̀ ṣe orí burúkú, ló bẹ̀rẹ̀ ṣe ìbínú Ọlọ́run. Tó bá kú sórí eléyìí, àlùjánnà dáńsìn. Táàfà bá wá ń forí burúkú yìí ṣe ayọ̀, níjọ́ olùṣùpá dé ta tó gbé gbélé síta rí? Ẹ̀rí nbì kan tó ti wá fẹ́ kọrin rí, tó wá gbóògùn sọ́nà àbó ń fi ogun. Àwọn pípù yìí sì ń fi tiwọn pamọ́. Àmọ́ wọn àwọn àfọ olórí burúkú yìí tí wọ́n tún dé ta, tí wọ́n tún máa ta àwọn èèyàn jẹ pé à ń dó da àwọn afọ àwèrè wo ni àwọn olòṣì játijàti. Àṣírí àṣírí bíbò bẹ́ẹ̀ ní forí skeleton síbẹ̀. Iṣẹ́ ló ń jó yẹn o, torútorú. Ṣe rí nǹkan? Ẹ̀jẹ̀jọ kí ni láríjà ẹ̀yin rábítọ̀ yẹn náà tí dẹ̀dẹ̀ wùrẹ́ tó ti kó yín sábẹ́ yìí lẹ́yìn bàbá yìí? Kí lẹ fẹ́ jábọ̀ fọlọ́run? Kí lẹ fẹ́ sọ fọba tó dẹ̀dà? Ẹ àwọn bàbá ṣé àwọn bàbá tàná, mo sì gbọ́ kí ní bàbá oníwàásí àgbáyé tọ́ni ẹ mọ́ lọ bá wọn ṣéwù kankan mọ́, ẹ má máa gbómi káàkiri mọ́, kèfèrí ni yín tí bàbá yẹn sọ jáde. Kí lẹ́yìn fẹ́ fàyè yín ṣe? La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Ó pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀.
Sórí iṣẹ́ àní ọmọ wù gbèsè ayé ara rẹ̀.
Wèrè, ẹ wo ibi tí wèrè ń gbé.
Bàbá láti jẹ yín náà ni o, ìyẹn bàbá láti.
Ṣe gbọ́rọ̀ àwọn èèyàn ti sọ lórúkọ bàbá aláṣẹjẹ ìdàbàsì ìdàbàsì aláṣẹjẹ òun rè.
Sórí àwọn tó mú bójú gbèsè ayé wọn tí wọ́n máa ń sọ fún wọn.
Mójútó gbèsè ẹ jọ nítorí Ọlọ́run, wàláhì làzim, kí ló lè sọ̀yàn tó lórí ire bí eléyìí tí wàá pé ṣètọ́nù kan bá yé ń jẹ́ kan jó lórí burúkú? Àṣejẹ ní Dangote jẹ, àṣejẹ làwọn olórí ire jẹnu ayé lẹ́yìn olórí burúkú yìí. Ẹsẹ̀ mọ́ tán ti ṣe tẹ́lẹ̀, kí náà ṣe tẹ́lẹ̀? Ẹyin adì, ẹyin àti tọ́kí, chicken. Ó lè jẹ́nu ilé ẹ̀, kó o ṣe bísímìlà, kó o sì jẹ́ tán, kó o sì mú mi, kó o sì sùn. Tọ́lọ́run bá kádàrá kó orí kan bọ̀, wá dẹ̀ jí, wá dẹ̀ pè é síbẹ̀, wá dẹ̀ jí, wá dẹ̀ pè é síbẹ̀. So gbogbo wọn ràn wọ́n yìí, kí ló bí?
Òní ni ọdún 27.
Can you imagine?
January 2026 àbí àwọn tó fẹ́ jíyàn.
Ìwọ tó ń bí ẹ jẹ́ ń fi béèrè da ẹ lóhùn dẹ́dẹ́ wúrẹ́ ọ̀gá ẹ ṣáàfà ni. Tó bá ti lè dáhùn, mo lè gbé ẹ sókè, jẹ́ invite ẹ. Ó ń béèrè lọ́wọ́ mi pé sẹ́nìkan já àfà mọ̀ bọ̀ wá kọ́kọ́ dáhùn tọ̀gá yín ná. Mo ti invite ẹ, mọ̀ bọ̀ lókè. Eléyìí ló lórí kú lòun ìyá ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ ẹ ní tẹ́lẹ̀ ọ̀fà náà. Èmi ti mo ti fàyè lẹ̀ fún yín. Ṣé bẹ́ẹ̀ máa ń gbó káàkiri, ẹ máa ń jánu. Tẹ́ ẹ bá ti ré mi, ẹ máa parẹ́ máyé lára dànù. Ó lè wá bá mi lókè ní tí dẹ̀dẹ̀ wúrẹ́ fi já àfa mọ̀ bọ̀ wá sọ fáyé ẹ̀ kàn ní máa jẹ́ nuisance. Ẹ mọ̀ wá ṣépè kiri, àwọn yẹn ti mọ̀ yín, ẹ̀yẹn ní àánú játijàti. Wà bá àfa ṣe ń kó àṣejẹ síwájú. Can you see that?
Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin followers.
Ẹ̀rí nǹkan, àwọn adìẹ ti dáràn lọ́wọ́ ẹ̀. So ó pọ̀ bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà? Ṣé n tẹ́ ṣe Islam tẹ́ fẹ́ tẹ́ ní tẹ́ ń pè àwọn èèyàn sí rè? Subhanallah alazim. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So gbogbo àwọn olórí burúkú tó ń jáde sí Islam yìí, wọ́n lẹ́bi.
Náìsì táyé tiẹ̀ ti bàjẹ́ yẹn tí ò ní ìtumọ̀ mọ́ rárá. Òun náà ní ẹ ànábì ṣe kinní kan. Wọn nígbà tó pẹ́ yẹn àfa wèrè yíyá dáadáa yìí. Wèrè kan sọ pé àwọn àdìsí kan wà ní tí bàbá àwọn dẹ̀dẹ̀ wùrẹ́ ń sọ nìyẹn. Àwọn àdìsí kan káwọn lọ yọmọ táwọn yẹn bá ti àfẹ́ yọ àdìsí adélé akúrì. Ẹni tí ò mọ rọwáwù Sheikhan nílẹ̀ ńlẹ̀ ń bí tí ò mọ bèkú níyà tí ò lè tu. Ìgbà wọlé afẹ́ gbé wọnú aljarih wa ta'dil? Níjẹ́ òun lè fẹ́ gbé lọ́nù dirasatul asanid? Ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe. Àmọ́ torí pé ẹni àánú ní ẹ̀ mọ̀ wẹ́ni, sorry, ẹ̀ mọ̀ wẹ́ni kúnra ni. Ẹ̀yin ìjà, ẹ̀yin jàtijàti táwọn èèyàn ń wò láwò sunkún tẹ̀ ń wòra yín láwò rẹ́rìn. Ẹ wà máa túkọ̀ sí ìdàjáde. Ṣé ní dáńbà yín sọ nìyẹn? Sàlámù sàlámù. Mọ̀ onímàjèsín ibi tó ti rẹ̀ bọ̀ yẹn, Ọlọ́run nìkan ló lè yọ ẹ o. N tó kọ yẹn, wàláhì Ọlọ́run ọba àlékè ọlá yọ́nú sí i. Àwọn ìgbà kan ti mú ẹ gbogbo àwọn alábàtà àbí alákòókòlà àbí kí náà ń pè é tó kọ kínní kó fi ṣe rọ́dù fún ẹ, sáwọn lọ́lọ́run ẹ̀. Wa inda Allahi tajtami'ul khusum. Ẹ máa sọpọ́ọ̀tì ẹ kó ní bá wọ sàárè ọ̀bì ṣóyè. So wọ́n dẹ̀ sáré dírágì ẹ, ó dẹ̀ padà wá pé ìfẹ́ jà o, ẹ bàbá yín dẹ̀dẹ̀ wúrẹ̀ náà ni wọ́n yín o, mọ̀ yín, mọ̀ yín. Àmọ́ nínú ẹ̀mí ẹ̀, ó mọ̀ pé nìyí ẹni àdánù ni, ẹni tọ́lọ́wọ́n bá àlíkọ́ láti ṣépè fún láti sánmọ̀ ni, torí tí ń ṣe ṣóyè, torí tí ń ṣe. Ọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀ ó ní c cap, ó fọ́ fún fìlà mi, tó bá nídẹ̀ẹ́ inbox mi. Ṣó ti yé? Ọlọ́run kàn ṣe yín lẹ́ni àánú, ẹ wá lójútì, ẹ wá ń ṣẹ̀sìn ráyọ̀. Just a click away, ìwọ click sórí ẹ̀ káwọn èèyàn jọ máa rí mi àti ẹ̀. Ní tí dẹ̀dẹ̀ wò rẹ̀ fi já àfa sọ́fàyè, ní tó fi já àfa rèé o, kéwure tó rí túláyé rèé, mọ́sálẹ̀ ẹ̀sìn kan tó rí yanjú rèé, àfagídí òfò àti tán wèrè. Nígbà tí gbìgbà tí kan ní àfa ayé ti kọjá abẹ yẹn, wọn sì ń bẹ̀ yẹn mọ́, kò ń bẹ̀. Ẹ̀yin àfọ oníjàlábí, Ọlọ́run lẹ́ẹ̀ní jèrè o, àwa kọ́ la sọ o. Wọn ní la yuflihu sáàhìrù haythu ata. Àfi tó bá fẹ́ sọ fún mi pé ọṣẹ àwúre kì í ṣe dán lókù, tó bá fẹ́ sọ pé àgbélépọ̀ta kì í ṣe dán lókù, tó bá fẹ́ sọ pé ẹ̀yọ́nú àwọn àgbà kì í ṣe idán, wàá sọ ohun tó fẹ́ ṣiṣẹ́ ní ọṣẹ ìtajà. Ọ̀gá àtọ̀pọ̀lọ́ tẹ́ ẹ jópọ̀ fẹ́ nìyẹn, tẹ́ ẹ fi náà fi ń dàpọ̀. Ṣó ti yé? Ok, ó ti yé mi ẹ, barakallahu fikum. Tẹ́ ẹ fi náà fi ń dàpọ̀ yẹn, tẹ́ ẹ wá lọ ṣe kíni o, tẹ́ ẹ lọ gbé fẹ́nìkan kó máa wẹ̀ lọ sọ́jà. Ẹ jọ, ìyẹn jẹ́ advert tó fẹ́ lọ ṣe, ìyẹn jẹ́ promo tó fẹ́ ṣe, ìyẹn jẹ́ discount tó fẹ́ fáwọn customer ẹ̀ táwọn yóò fi mọ wá rajà lẹ́yìn àfọ olórí burúkú yìí. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ máa dórí burúkú yẹn ṣe. Ẹ kàn tí ẹ declare sórí péjì yín, mùkádàmù àlégbà ṣéwù ṣége. Ṣó ti yé? Ok, ó ti yé mi sà, Mr. Adeniyi. Ṣéwù ṣége yẹn, ẹ kó kàn díjọ́ kíkà kàn rí àwòrò kìíní kan, babaláwo ifá bá tiẹ̀ jẹ́ á, inú wa dùn. Ṣóyé? So question láfi down question wọn pẹ́ tó bá gọ̀, question wọn máa fi down question wọn. O lè bá mi dáhùn sálẹ̀, tó bá ti dáhùn sálẹ̀, tí n bá ti rí question, tí n bá ti rí reply yẹn, ṣé àáfàá ni dẹ̀dẹ̀wù rẹ̀ lágége? Ṣáàfàá ni? Tó bá ti lè comment yes, o ti wá kó sínú àtàbá yẹn, wàá bá ń sọ tó fi já àáfàá, wàá kọ epistle ni. Kódà ìwọ gán wàá kọ́ débì kan, ó sọ fọlọ́n pé kí ni mo tọwọ́ bọ̀ yìí, n tó fi já àáfàá, you go explain tire. Ṣáàfàá ni dẹ̀dẹ̀wù rẹ̀? Tó bá ti lè kọ́ síta bẹ́ẹ̀, káwọn èèyàn tó ń wò wá ń sì mọ̀ pé wọ́n ti kọ́kọ́ lé lọ khali'un lubbuhu ni. Sóyè? So kọ́lọ́n kó ṣàánú ẹ̀yin àfáà tẹ̀ ń gbára lọ́ṣẹ̀, Ọlọ́run ti ń fẹ̀sìn yín hàn. Gbogbo kíní yóò lọ títí, wàláhì. Níjọ́ táwọn èèyàn bá gbọ́n mọ́ yín lọ́wọ́ pé orí burúkú lẹ̀ ń ṣe, ẹ̀ fẹ́ ṣiṣẹ́ kó ṣe nǹkan kan. Ẹjọ́ ẹ̀yin tẹ̀ ń gbọ́ wá, tó bá lọ́ṣẹ̀ òfò lé lọ dànù, tó bá lẹ́bùn lé lọ dànù, àwọn olórí burúkú wọ́n bá lùkẹ́ àmọ́ ẹ̀jẹ̀ o, wọn ní ìtumọ̀ kankan o. Gbogbo àwọn celebrity tí wọ́n ń jáde tó ń ṣe Islam, tó ń bú Islam yìí, àwọn àfọ olórí ibú yìí náà, àwọn náà ń pèsè kínní Ramadan lecture, àwọn náà ni òkúkú, àwọn náà ni wọ́n ṣe kómọ, àwọn náà ni wọ́n ṣe kínní kan, àwọn náà ni tí ó ráfa súnà mọ́ ń bẹ̀, ó ráfa súnà rí ń bẹ̀ náà. Ọlọ́run mọ́jà mọ́kà padà sí ibú máa àfa wa. Kì í ṣe Kùránì ṣe ìmọ̀ràn ẹlẹ́yà ọkùnrin Ọlọ́run wọ́n ṣe dùn rí tán dùn wò yẹn, tábàdó mọ́ dún lọ́ tí ó dùn gidi lọ́rùn. So kán wá jókòó bí ọ̀dọ̀ àwọn onífújì kan ní ṣéwọ̀ ẹ má bínú o, wọ́n fẹ́ sáré play. So tí ọ̀yá bàbá àti ìyá Ọlọ́run bá ti jó tán, pàṣọ fẹ́ play, ẹ wà bẹ̀rẹ̀ program. A'udhu billah. Àbí wọ́n sọ pé MC ní àwọn alága àdó oníṣẹ́ ìlẹ́ kọ̀ọ̀kan ṣe program, àbí káwọn tó ṣe, wọ́n ní ẹ mọ̀ pẹ́ o, ẹjọ́ ẹ mọ̀ pẹ́, tètè níbo ẹ ti yẹpẹrẹ ẹ mọ̀, ẹ wá do lórí burúkú. Ibi tẹ́ ẹ ti ń ṣe program yẹn náà ní DJ ó ti mọ play kíní DJ tá bá tún gbọ́, tó bá tún play kíní kan mẹ́wọ̀n, á ní kíní ó mọ̀ ṣiṣẹ́ mọ́, yóò bá tún yín òkè abẹ́ ìyá wèrè. Òun náà wá ṣe business tòun bí ni. Ẹ̀yin àfáà dẹ̀ yẹpẹrẹ. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n mọ́ jókòó dá àwọn àfáà ni, ń wàá pé àwọn àfáà ńlé ó ti yá tí wọn èsì tún dúró jẹun bẹ́ẹ̀, wọ́n gbòjà àwọn àfáà wálé.
Àwọn fún wa lọ mọ́ṣáláṣí, ó ti ní mọ́ṣáláṣí bí mọ́ṣáláṣí kan ládùúgbò, ibẹ̀ ni wọ́n ti jẹ, ibẹ̀ ni wọ́n ti pé owó, ẹ̀yin ti di yẹ̀yẹ́ lẹ́nìí, ibẹ̀ náà ni wọ́n ti gbóúnjẹ wá bá yín. Ẹ̀yin àfà, àmàlà àbísẹ̀mó, àmàlà àbísẹ̀mó pé àmàlà dáa, ibẹ̀ náà lẹ́ ti máa jà, ibẹ̀ náà lẹ́ ti máa jà sówó òde, ẹ mọ̀ dewédú síra yín lára, ẹ mọ̀ lérí àṣírí. Àwọn tó náwó fún yín máa wò pé àáfà ó ti tó, ó ti tó, ẹ ti tú láwà ní lórí wọn báyìí. Ẹ̀yin àáfà, walau anna ahlal ilmi sanuhu sanahum. Nígbà tẹ́yìn náà ti yẹpẹrẹ mọ́, ẹ wá dẹni yẹpẹrẹ, àwọn olórin wọn fi yín ta yín, ẹ̀rí táyé yín bàjẹ́. Ẹ ní ilé ìyá mi ń fìdí pọ̀tẹ̀, àwọn àfọwọ́ lọ́bẹ̀, ibi náà wọ́n á ganu sí, a'udhu billah. Ah, ojú apá bàtà pa jọmọjọmọ etí ẹ̀, kí wọn sọ pé irú wa igan ganu ká tó sọ àwọn àfa wa adé ganu, òjì ní kùtù CID, òjì ní kùtù ganu fò kalẹ̀. Ẹ wá dẹni yẹpẹrẹ. Ẹ bóò ni ẹ ti bímọ, bóò láti á ṣètò báyìí, wọ́n ní o ṣètò mẹ́. In tó fi ní ìdáfà ń bì kó mọ̀ bóyá àfa bá mẹ́ràn pa, àfa nídìí abá apẹran, ó tán. Owó ọpẹ́, owó òkó mọ, ẹ wá sọ di business. Á gbowó ọpẹ́ mẹ́ta láṣẹ báyìí, owó ọpẹ́ ìyá ọlọ́mọ, owó ọpẹ́ bàbá ọlọ́mọ, owó ọpẹ́ ọmọ, ọpẹ́ mẹ́ta làwa ó ṣe. Ẹ̀yin dìde náà wá fowó lẹ̀ fún kíni? Tó bá kàrà gidá kó pa àwọn àfa pé àwọn àfa rẹ tí wọ́n ṣàwọn èèyàn láǹfààní. Ustaz afẹ́ṣe àkíkọ̀ yẹn 1 hour náà la fẹ́ fi jókòó, ẹ̀yin ò bá wa sọ̀rọ̀ tawhid, kí Mr. Lágbájá bá wa sọ̀rọ̀ bá a ṣe tọ́mọ nínú Islam according to Sunnah. Ustaz, ẹ̀yin ò bá wa máa dáhùn question and answer láàrin 15 minutes. Káwọn afa wa ṣe tán, ẹ fún wọn ní tó bá wù yín látẹ̀mí yín. Ẹ ṣe dáadáa sáwọn afa. Ṣẹ́dẹ́ yìí tí ẹ ṣe dáadáa sáwọn afa olóríire yìí, òun ló jẹ́ káwọn afa rádaràda tí wọ́n ní ìtumọ̀ yìí kán mọ̀ rò bá wọn jẹ́ nǹkan kan. Ẹ pa àwọn afa gidi, ẹ gbé àwọn afa gidi wa. Sheikh wa ń bẹ, hayakumullah, bàbá wa Sheikh Fadel, àwọn kan ẹbí ẹ̀kan bá wa ṣe wá sí bí ìkómọ yìí ni. Kò sí pé wọ́n gbowó àdúrà bẹ̀rẹ̀ wò Kùránì gbogbo yá, kò sí ń bẹ̀. Kán ṣe program yẹn kó neat, kán ṣàdúrà fọmọ, kán ṣàdúrà fún bàbá ọlọ́mọ, kán ṣàdúrà fáwọn tó wá bẹ̀, kán dẹ̀ bèèrè káwọn èèyàn béèrè ẹ̀sìn, káwọn èèyàn jẹun, ó tán. Ó lè fún wọn lẹ́fílì, ustaz, owó epo yín rè, kó sì ń tó takò. Àmọ́ nígbà tẹ́yìn ò ti mọ àwọn àfáà tọ́jú làwọn ní ẹni àánú fi ń re yín jẹ. Owó àdúrà bẹ̀rẹ̀, owó Kùránì, owó ọpẹ́, owó ọpẹ́ yẹn wọ́n ti pín sí mẹ́ta ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹyọ kan ni, ó ti dowó ọpẹ́ ẹ̀yọ lọ́wọ́. Àwọn náà máa ń wọ àwọn èrò tó bá wà ńbẹ̀, wọ́n fi yẹn buy time, owó ìṣọ́ráǹsì, owó ìṣọ́, owó àlùbáríkà. Ẹni tí ò lálùbáríkà fẹ́ tọrọ àlùbáríkà, ó fẹ́ tọrọ àlùbáríkà fọmọ tiẹ̀, àfọ ẹlẹ́bọ. A'udhu billah. Ẹni tọ́lọ́run gbé ṣépè látòkè sánmọ̀, ó wá ṣe bí táwọn èèyàn àwọn sábẹ́ bá bímọ ń jọ náà, ń lọ gbọ́mọ bá nábì, yóò ṣe tàhánìk, yóò jẹ dàbí nílẹ̀, yóò fi ṣe wọn lẹ́nu. Má ṣe wọ́n o, tó bá kò sáàfà gidi tó lè trọ́ọ̀sì mọ́ lẹ́yìn àwọn àfọ onísúnnà, kò dẹ̀ sí ní táwọn fi trọ́ọ̀sì wọn pé torí táwọn náà ń sọ ń ta kọ̀ọ̀kan wọn káfílẹ̀ fọlọ́. Ṣe téèyàn bá ti gbé oògùn tí ò máa gbórí burúkú wá ta, mọ́ bá lò ń lò pé ẹlẹ́bọ ni. So tó bá lọ gbé fún gbogbo àwọn àfọ ọlọ́tì tó ti mu tí yó, àwọn ìsàn tó ti mu tí yó, àṣokò tí ò nítumọ̀, ó ti kó nínú Ìsìlámù tiẹ̀. So àáfà tó ti mu tí kó tó máa bọ̀ ń kó mọ́ rẹ, ẹ wá fún dàbínú àbúsá, ṣé ìmọ̀ràn ẹ bá ṣe kinní kan tó ti lè fi sọ́mọ ẹlẹ́nu, ó ti bá yé ọmọ yẹn jẹ́. Tó bá ti lẹ́nu tó lè trọ́ọ̀sì, bóyá bàbá ẹ̀ tí wọ́n náà, bàbá mi máa ka Kùránì, máa ṣàdúrà, àmọ́mọ́ mi lóòótọ́, atanìyá mi ń tà lóòótọ́, wọ́n sì mú kan mọ́kan, wọ́n sì mọ́ kírun dáadáa lásìkò ẹ̀, mọ̀mọ́ ẹ̀yin náà ni ẹ ṣe kinní ìfọmọ ìkáfi ṣàṣẹ. It is normal. Kì í ṣe dandan kó já àfa ẹni ire tí wọn náà bá trust ní kó lọ bá. Tó láwọn àfa àwèrè tó gbọ́mọ ẹ dání yẹn, aláburú ni wọn o. Àwọn àfa ìlébi, wallahi làfi wọ́n àfa tó fẹ́ sọ fún mi pé ìkómọ oníkòmọ́kẹ̀ wedding tó fẹ́ ṣe kẹ̀ jáde síta wedding ibo níbo ló ti ka àwọn àfa? Wàlíyù làfa ni, àbówà náà àwọn shahidan, àbóhùn ló jẹ́ sọ̀dá àkí tó fẹ́ sọ fún ìyàwó? Ẹ sọ fún mi. Ilẹ̀ Yorùbá la ti sọ kínní ìdí fẹ́fẹ́ rí ti kó sí tó kàn àfa àkápẹ́ kó wá jẹun ni. Ustaz, aago 2 ni kó dẹ̀ débẹ̀ láago 3, kó ní pé wọ́n ti parí ètò. Níbo ni ẹ tó ní àtò oníṣẹ́ kankan á ní ẹ wá jẹun ni, àwọn èèyàn ti jẹun tán, sọ ẹ lè mú pọpọ́ọ̀fù ẹyọ kan tó kù ń bẹ yẹn, ẹ̀yọ́ ọmọ fún wọn pé ọ̀tà sàwọn àyíkù yóò ké. So that is it. Àmọ́ torí ibi tá a bára wa àtakò káwá ní òkè, torí káwọn èèyàn lè jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀já ṣe ní jókòó, àwa ṣe ń jókòó nìyẹn. Ẹ mọ̀ báwí àwọn ìjẹ́ mọ́ ní àwọn èèyàn lára wọ́n yẹ káwọn èèyàn máa kọ́ sọ fáwọn èèyàn pé àwọn àfa àti lọ, tó bá jẹ́ ní tó gbẹ́sìn ẹ̀yìn kínú ẹ̀ sì máa bàjẹ́. Káwá débì kan sìn kan náà, Dr. Sharaf ṣe parí lecture ni, ẹ wo bí gbogbo owó ṣe fíìl tá a ṣe kàn bí a ṣe parí lecture, ayi subhanallah, á fìlì ẹ̀. Àmọ́ ẹjọ́ dáwọn àfọ olè pa ọpẹ́ o, ọpẹ́ o, àwọn àfa yóò gbà yẹn gbẹ agbágbẹ́sì nílò tọ́, wọ́n gbà yẹn gbẹ gidi ni. So ẹ̀yin àfọ ẹ̀jọ́, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ babaláwo, the door is open. Wàláhì, o fẹ́ di babaláwo, inú wa ó dùn. Ọlọ́run ó ti mú lórí burúkú náà ẹ̀sìn wa.
Àmọ́ ẹ̀ lè jẹ́ babaláwo kẹ́tù jẹ́ àfa, ẹ̀ lè combine méjèèjì papọ̀. Bàbá alifárọ̀ àyàkùnmá, ẹ̀ lè combine yẹn papọ̀. Ẹ jọ ṣé gbogbo tẹ̀ ń post àwọn àfa tó wà ní TikTok náà, ojú wa ti rí kiri ṣé bó làwa náà rí táwọn afa ń kọ́ ẹyin, ó ń kó ejò, ó ń du kí wàá ló kù fún ẹlẹ́bùn mọ́mọ́, kí ló kù fún babaláwo mọ́? Ẹ jọ so Saheed Òṣùpá, Ọlọ́run kó tún yín ṣe. Ètò àlè sọ fẹ́yìn náà lásọ fún yín yẹn. Wàláhì, àánú Ọlọ́run lè rí gbà o. Oògùn yẹn kọ́ o, ifá tó ń Tàdé kọ́ o, ògógóró tẹ́ fi ń lo ẹbu kọ́ o. Wàláhì, Ọlọ́run kan ṣàánú yín ni. So ẹ mọ̀ wá yayọ̀ pọ̀rọ̀. Ẹ wọ ọmọ yín ẹ nílùú òyìnbó, ó ń tú kéwú, ó tún wá sọ̀rọ̀ tó bọ́ lọ́hùn mu. Kì í ṣe àwọn àfa àdéganu, àwọn àfa sọ́nà. Ọlọ́run ṣàánú yín. Wàláhì, àwọn kan wà tó ṣoògùn yẹn jù ẹni tẹ́yìn náà mọ̀. Àánú Ọlọ́run lẹ́rí gbà. So a mọ̀ pé Kùránì kọ́ lẹ yájú sí lóòótọ́, Kùránì kọ́ lẹ pín sàkámàjẹ. Àwọn àfọ́ olórí ibú tẹ́ ti jọ ń pàdé ibi tẹ́ ti ń pàdé, tọwọ́ ti ń kọwọ́ táwọn fún yín ní nǹkan tẹ́yìn náà. Ẹ wo bọ̀bọ̀ kan, àfáà súnà kan báyìí tó máa ń tẹ̀lé Òṣùpá kiri yẹn, nígbà tán jà tí wọ́n jọ ń tú àṣírí ara wọn, Olóṣùpá sọ pé òun fẹ́ òun pé kó máa bọ̀, òun fún láwọn àfáà tí ó máa bá a ṣiṣẹ́. Mo gbọ́ fídíò yẹn lẹ́nu, wàláhì, pé Òṣùpá promise òun pé kó wá bóun jọ́ kejì, òun ò introduce sáwọn àfáà tí ó máa bá a ṣiṣẹ́. Ó nígbà tóun ti débẹ̀, Òṣùpá ò dá sọmọ àti pé àwọn àfáà kan wà tí bá wọn ṣiṣẹ́. Iṣẹ́ òun náà gbé fún wọn? Ṣé bricklayer ni? Rárá. Wọ́n bá wọn kunlé ni? Rárá. Wọ́n ṣẹbọ, wọ́n ṣe ẹbu fún wọn náà ni. Who is fooling who? Orí yín tán, orí yín lárí dá. Àáfà tí tó gbé sórí ńgbà yẹn, àáfà àwọn rèé, àáfà àwọn rèé, olóògùn làáfà yẹn náà gbà yẹn náà. So gbogbo àwọn kíní ẹ̀ ló náà ti rí pé àwọn tá a lájọ, because àdìsí kan wá pé tó wá jọ́ gbìyànjú kí àwọn yòó wà rí àáfà àgbà, àáfà tí bẹ́yìn lẹ́mọ́ ṣe wáàsí, àwọn ṣe wáàsí fún yín ò tẹ́lẹ̀. So kí wàá la fẹ́ sọ? So òun yẹn ò lẹ́bi. Wọ́n ní ẹran tó mérè jẹ ló jẹ́ kí kíni o, ló jẹ́ kéré ò sàn. Sóyè sọkọlọ́run kó ṣàánú wa, kó dúró tì wá. Ẹ̀yin àfọ oníjàlábí, ìròyìn tá a ní fún yín náà ni pé Ọlọ́run lẹ́ẹ̀ ní jèrè o. Ẹ mọ̀ ṣé nìṣó àtúbọ̀tán yín kọ́ ṣe bẹ́ẹ̀ ń kúkú oró náà ni. Ẹ kàn kú tú ẹ bí adìẹ bìkan lẹ́nu, ẹlòmíì wú ń kú, ẹlòmíì wú nú kú, ẹlòmíì ráre kú, àárẹ̀ ní ń pa yín náà torí owó olówó ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tẹ̀ ń jẹ, ẹran ẹlẹ́ran tẹ̀ ń jẹ sínú. Ìwọ tó bá sọ fún wọn náà sí pé apààyàn ni, ìpààyàn rí o, Ọlọ́run wọlé pé ìpààyàn rí ọṣẹ tó ṣe fún ẹ, ṣé o mọ tán fi ṣe? Ok, ọwọ́ èèyàn àtẹ̀jẹ̀ èèyàn tó rí tán ká lọ́dọ̀ Ràmọ́nì Alápàdà, ṣòro bóun nìkan ló fẹ́ lù, yóò fi ṣọṣẹ ní wó lọ́ba. Àfọ ìdọ́gba ẹ̀sánú mi, yóò wá bu ọṣẹ tó gún orí èèyàn mọ́. Ọlọ́run wa bínú ṣe látòkè sàn pé ìwọ náà ti do lórí burúkú, ti pín bẹ̀. Tó o bá tí ìwọ ẹṣẹ rí lókù o, tápò ń gba ọṣẹ lọ́wọ́ àwọn olórí burúkú yìí, ó súnmọ́ pẹ́pẹ́ mi ìtàn fẹ́ ìtàn fẹ́ràn ẹlẹ́dẹ̀ ṣe lòún wẹ̀, ìmí ìtàn fi ọtí pò lòún wẹ̀, ìmí ìtàn pé ẹ̀jẹ̀ ọmọ èèyàn náà fi pò lòún wẹ̀, ìmí ìtàn yẹ pé orí òkú gbígbẹ ti wà ń bẹ̀ lòún wẹ̀. Wá lọ́lọ́run bínú sí ẹ, ó mọ̀ pé ó ti ṣe ni already. Ọ̀ǹtú tó fẹ́ mu gan, ṣọ́ra. Àwọn olórí burúkú yìí, the least tán lè ṣe náà ni pé wọ́n á bu omi sínú ọ̀ǹtú yẹn fún ẹ. Ìwọ ló fẹ́ mu Kùránì náà, ₦20,000, who does that? Ó ti di alukurani, ẹnì kó wà bẹ́ẹ̀ hàn 20,000 yẹn náà ti gbé. Ìgbà tí wọn náà fẹ́ mú wá, yóò wá lọ da ọ̀ǹtú ₦50, tàádà ₦50, yóò da sínú omi 5 litre fún ẹ, yóò jí pọ̀, ó lọ mọ romi sínú tiẹ̀. Tọ́lọ̀ bá sì ṣàánú ẹ̀, ó lè fẹ́ fún ẹni tó fẹ́ fún ẹ tẹ́lẹ̀, kíní yóò bá dàbí pé ó ṣiṣẹ́ lóòótọ́, ó bá tó ra mọ́tò fàáfàá, more keys. Àfa alágbádá ń ṣílé, wọ́n lè sọ ilé tán ṣí ni, wọ́n lè sọ bí tán ti rówó, kò ṣeé sọ. Ọkàn èèyàn tí wọ́n ti jẹ, orí èèyàn tí wọ́n ti jẹ, jìbìtì tí wọ́n lù, wọ́n lè sọ síta. Ẹ̀yìn olórí burúkú gbogbo yìí, wọ́n á sórí burúkú ṣayọ̀, wọ́n mọ̀ yín dáadáa, ẹjọ́ mọ́ra yín. Wàsíù Àyìndé rí yín tán, Òṣùpá rí yín tán, gbogbo àwọn olórin yẹn náà rí yín tán. Exactly. Sókè wà láǹtara wa sí. Àbòsí nìyẹn. Àbòsí yẹn lọ́wọ́ ọba àlekí ọlá lóhùn fẹ́. Alladhina amanu wa lam yalbisu imanahum bizulmi. Ẹ má lu Ìsìlámù mẹ́bọ̀. Nǹkan àwọn àgbàlagbà, nǹkan inú ilé tó bá ti gbọ́ rọ́ọ̀nù ẹ, iṣẹ́ kan bẹ. Àwọn àgbàlagbà wèrè wo, àwọn àgbàlagbà tí ok, Shehu Kamal àbórí ibú lọ́dọ̀ wọn, Shehu Adam àbórí ibú lọ́dọ̀ wọn, Bàbá Bákí àbórí ibú lọ́dọ̀ wọn, Bàbá Mahad àbórí ibú lọ́dọ̀ wọn, oníwàásí àgbáyé tó ṣe ìjọyìn àwọn afáwọn láìpẹ́ àbórí ibú lọ́dọ̀ wọn. Ẹ jọ́ bó lẹ́yìn tìrí tìyìn, àgbàlagbà ó gángan lẹ́yìn sọ àti ìlọ́dọ̀ àwọn sàhábà ń sìn, ẹ jẹ́ àmú ní lókà tí wọ́n àṣìṣe Shehu Kamal tó wúrí rí tí wọ́n sọ pé ó lọ wẹ ọṣẹ, wàláhì mú jáde. Shehu Kamal, Shehu Adam, àfa àgbà agbógunmátì sọ bí tí wọ́n ti sọ fún yín pé ó yá o, ẹ lọ wẹ ọṣẹ o. Ẹ̀yin wìrì, ẹ wá jáde, bọ́ṣẹ yẹn náà ló bá wẹ̀ mọ́ wẹ́ lọ. Wọn kì í nìkan jẹ́ ń wo ó láàfo olórí búkọ náà báyẹn TikTok. Ah ah, Ọlọ́run wò, Ọlọ́run tóbi o. Ṣe rí ìwé ṣe ẹ wo nǹkan àfa tá a wò lẹ́ẹ̀kan, onítẹ̀síwá àdúrà onígbòṣùpá yẹn, àfa onígbọ́ òṣùpá ló ń tiẹ̀ yẹn, àwọn tí ò ní ìtumọ̀ rárá. Ń bọ̀, kinní kan ń fẹ́ wò kó àfa yẹn.
Bákí alkinikan albayan tí n bá rí ó máa polówó ẹbọ kura ni. Ṣé lè rí?
Ká dá abẹ́ni ó ṣe gbẹ́kúdè fún ọ.
Eléyìí sì sọ̀rọ̀ gidi ń tiẹ̀. Ó lọ àfa kan tí yẹn yóò máa polówó ẹbọ báyìí ni. Ó ń da o. Ṣé lè rí ilé ìkọjá rẹ̀? Ó mọ̀ tẹ bá tiẹ̀ gbọ́ yẹn, wàláhì yóò sì mọ̀ wò pé ṣé mùsùlùmí dẹ̀ lélẹ̀? Ṣé mùsùlùmí lélẹ̀? Ẹbọ táwọn èèyàn po ẹbọ hánà gidi ni o. Wàláhì bọ́sẹ̀ tó ń wẹ̀ ń ní àṣejẹ́ tó ń wẹ̀ yẹn, kìnnì kan tó ń wẹ̀ yẹn. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Má dúró o, má rọṣẹ́ o, àfa polówó ẹbọ. Ẹjẹ́ ń wo, ẹjẹ́ ń wo tẹ àfẹ́ ẹlẹ́bọ. TikTok yóò gbé wá, olófòófó lòun. Àfẹ́ ẹlẹ́bọ yóò gbé wá. Ọlọ́run kó àìbínú. Mi rí fídíò tí mò ń wá gangan. Inshallah máa padà rí, tí n bá ti rí a máa àdírẹ́sẹ̀. Ibi táwọn afá olórí burúkú ìláyàdé, wọ́n lọ bá wọn abẹ́ ni. Wàláhì tó bá ti lọ bá wọn mọ́, wọn lọ ṣiṣẹ́. Wàláhì làzim. Tó bá ti lọ bá wọn mọ́, àwọn wèrè yóò lọ ṣiṣẹ́. Ó níṣòro ní tó ń ṣe ń ṣẹlòmíì náà. Ọ̀rọ̀ tiẹ̀ tó sẹ́pẹ́rẹ́, afá wèrè tó lọ bá yẹn, ó rí pé gbà tó débẹ̀ inú bọ́sìkọ̀tà ló ti lọ bá. Obìnrin tó jókòó ń ta yẹn, ìyàwó ẹ̀ ni. Àwọn ọmọ tí ń ṣeré yẹn, àwọn ọmọ mẹ́rin tí ń gbá bọ́ọ̀lù yẹn, àwọn ọmọ ẹ̀ ni. Wọn ti jẹun kankan látàárọ̀. Owó yẹpẹ̀ tí wọ́n bá filẹ̀ ni wọ́n fi jẹun. Ayé ẹ̀ wá ń bàjẹ́. Wọ́n kú ònú 3 bedroom flat ní Lẹ́kí, ó wá lọ bá àfọ olórí burúkú kan lọ́nà Ṣàngó. Mọ́tò ẹ̀ tún bàjẹ́ síbẹ̀, táyà fọ́, gbogbo brake pad já, everything bàjẹ́. Àbí ó wọnú omi, ó wọnú rà. Ó wá débẹ̀, wọ́n tún wá gbọ́sẹ̀ orí burúkú lé ẹ lọ́wọ́, ayé ẹ̀ wá ń bàjẹ́ sí i. Ṣòro àwọn olórí burúkú yẹn, wọ́n ní kálí kálí ni wọ́n ń pè. Can you imagine sìn? Ẹjọ́ ń sìn, kí lélẹ́yìí lè sọ yẹn dà? Ṣé ìjọkọ́ yìí kì í ṣe jò gidi, òótọ́ yìí ni o. Àwọn ọmọ fi ń ṣeré ni. Sọ fún mi, káti wàá lè jò gidi ni, kí lélẹ́yìí lè ṣe fún ẹ? Ok, a ti pa nísìn, amúdání, àwa fẹ́ jó nǹkan kan mọ́ ká fi sín gbẹ́rẹ́ fún ọ. Ejò yẹn rí rẹ̀ sọ? Ejò yẹn rọ́bà lásán lélẹ́yìí o. Àwọn olórí gbogbo ní jálàbí inú ò ti mọ̀ ọ̀dùn pa ẹ fún mi, kò yẹ kú lórí ibu ni ọ́. Sọ fún mi, n tó fẹ́ sọ̀wọ́dọ̀ lówó rè, n tó fẹ́ ṣàrísìkí fún ọ rè, n tí wèrè yẹn ń jó tó kó àtàrí tó kó gbogbo ẹ̀ sí rè o, ejò àti àti jàpá kíkí ni lè ṣe kíni? La ilaha illallah. Ṣètọ́nù dẹ̀ ń tọ́ Ọlọ́run ní ẹ má jẹ́ kí ṣètọ́nù ó tàn yín jẹ, ẹ má jẹ́ òkú orí ibú bá yín. Mi kú mọ̀ kí ní ìjọba máa sọ̀rọ̀ débẹ̀, àwọn ọmọ kan mo kàn nílẹ̀ lẹ́ táwọn ọmọ fi ń ṣeré ni. So we can't continue like this, wallahi alazim. Ọ̀pọ̀lọ́ tí mọ́tò pa, ó mọ̀ wá wá káàkiri. Ẹjọ́ ẹjọ́ ẹ̀rọ ọ̀pọ̀lọ́ tí mọ́tò pa, kí lẹ fẹ́ fi ṣe? Òun fẹ́ fi ṣe sórí orí tiẹ̀ ló burú yẹn náà. Ọ̀pọ̀lọ́ tí mọ́tò pọ̀ fún ìwọ náà ti mọ rí sí pé mọ́tò yẹn ní ó pàwọ́ náà. So kọ́lọ́n kó má ṣì wá lọ́nà, kó má dà wá láàmú. Ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ̀, àfáà yín tó ń retí apology kò sorry, kò lè rí o, sóyè kò lè rí o. So tó náà bá ti kọ́kọ́ ṣe apology tiẹ̀, gẹ́gẹ́ bí wọ́n lágbà ní máa gbà. Tó bá yẹ pá gbà rí bá ni, tó jágbà tó tẹ̀lé tí ìṣàgbò fò, sóyè tí ń la gbogbo ẹnu tán lágbárí. Wọ́n ní tágbà rí kinní kan tí ojú fi jìn. Eléyìí ṣàgbà rárá, dẹ̀dẹ̀ wúrẹ̀ ni. So gbogbo tí ń ṣe àṣírí tí ń tú yẹn tí ò sì rí bẹ́ẹ̀, kóun náà ṣàtúnṣe. Kàyẹ jọ gbé má ẹ̀yin àfáà tẹ́ fẹ́ yanjú, àní ẹ mọ́ yanjú, Ọlọ́run fún yín yanjú o, kẹ́ ẹ yanjú ẹ̀ náà ló dáa. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ yanjú ẹ̀, tẹ́ ẹ bá lọ fi síbì kan, àbòsí nìyẹn. Ẹni ń lo agbára ẹ, ẹni kan lọ parí ẹ wá ní káwọn ọmọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sáfẹ́ sọ náà ló ti sọ yẹn. Ókè, àti gbọ́ fún màmá àdá. Ẹ ó jọ ẹ̀yà rẹ̀ èèyàn, ó jẹ kíní kan èèyàn, ó ṣe ẹ kíní kan ẹ̀dán, ókè, ó ti tán, ó ti sọ tán, ó lóun ti sọ. Ó yá, mufti, ẹ sọ pé ó má bínú. Bàbá, ẹ má bínú. Ó yá, bàbá, ẹ̀yin náà sọ pé ó má bínú. Tí ò bá ti lè ṣe yẹn, ìjà ò parí, kò sọ̀rọ̀. Mọ́jẹ̀mú táwọn náà fi lẹ́nu yẹn. Òkè, wọ́n lè fàyàn láṣọ káwọn yẹn dákẹ́, ò gbádùn ni. Ìjọ mọ àfàgbà, so what? Wọn nìkan lọ́wọ́ kọjọ́ mọ àfàgbà ni. Lúùtù ò bímọ ni? Núhù ò bímọ? Núhù ó bímọ náà, ọmọ àlè. Sọkọ́ Ọlọ́run kó ṣàánú wa, kó dúró tì wá. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin àfọ oníjàlábí, Ọlọ́run ti lẹ́ẹ̀ parẹ́ ni o, Ọlọ́run sì ti lẹ́ẹ̀ ní lẹ́yìn. Àwọn ọmọ yín náà ló do lórí burúkú tán di 419 táwọn ọlọ́pàá ń arrest káàkiri. Ayé yín bàjẹ́ gbàtẹ́ pé ẹ̀ bá Ọlọ́run yín lò dáadáa. Èèyàn kì í ṣàbòsí. Àwọn tó ń gbowó lọ́wọ́ wọn yẹn, sórí ìwọ tó ń lọ bá àwọn àfọ olórí ibú yìí, ní tí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n kọ́kọ́ fún ẹ ń gbẹ̀jẹ. Wọ́n dájú débi pé ìgbẹ́, wàláhì, ìgbẹ́ ni wọ́n kọ́kọ́ fún ẹ jẹ. Wọn kún rẹ wá tẹ́lẹ̀, ìwọ ló lọ ṣàyọjú náà. Ìgbẹ́ ni wọ́n fún ẹ jẹ. Wọ́n pè ní kálímọ̀ jìnnà.
Ẹ jẹ́ kọ́kọ́ gba eléyìí náà, gbogbo ohun tó ní wàá kó lọ sọ́dọ̀ àwọn olórí burúkú yẹn. Ọlọ́run ti lẹ́yìn oúnjẹ alábí òní jèrè. Alhaji Saheed Òṣùpá, Ọlọ́run bá a ṣe rárá fún yín. Ẹ jọ, ẹ ṣọ́ra fáwọn àfọ olórí ibú yìí, ẹ dẹ̀ lọ kọ́ Ìsìláàmù gidi kẹ́ ẹ lè bá a bọ́lọ̀ dáadáa. Tẹ́ bá kú lórí tẹ́ ẹ fi ń ṣe fáàrí yẹn, ẹ kú mùsùlùmí o. Àbẹ́lẹ̀ kẹ́ ẹ lọ báyìí. Ọlọ́run dákun tún yín ṣe kó táwa náà ṣe. Ṣe láwọn àfọ àtàyè Òṣùpá ń bá wí, àwọn náà dára wọn mọ̀. Ẹ bá bá a sọ náà, káwa kan wò pé ok, ó sọ tiẹ̀ ní kó wúlẹ̀ kàn wá gan rárá, àmọ́ ká àdírẹ́sì ẹ̀ torí pé àwọn àfáà tí wọ́n ń jáde, ó dẹ̀ ti jáde, ó ti clarify òun ò tó yájú sí Kùránì o. So àmọ́ òun mọ àwọn àfáà tó ń bá wí, ó mọ̀ wọ́n jọ mọ́ra wọn, àwòráwo ni. Ẹ bọ́lá òun ṣe máa yẹpẹrẹ láyé yẹn. Tẹ bá tún wá dọ́lọ́hún, tẹ bá tún wá dọ́dọ̀ lọ, ẹ tún wá jẹ ìyà tó yẹn àfọ ẹlẹ́bọ yẹn, ẹ parẹ́ ni òbí ìbìnilà. Àwọn bàbá wa náà ti máa ń ṣe láwọn Ọlọ́run pa náà adébọrẹ́ adébọ lẹ́yìn ẹ lè mọ́ jẹlẹ́bọ àmọ́ ẹ̀ ń da ẹbọ nínú Islam, wọ́n fi ṣe yín ni. Ẹ kú òun bẹ́ẹ̀ ká mọ̀ àwọn àtàkùn bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ ṣe wà lọ́nà, kó dó tiwa, kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kó sì tún wa ṣe níbi tá a bá kù sí. Wala masha Allahu la quwwata illa billah. Dédé wúrẹ́ Ọlọ́run bá wa tún ṣe, ẹ bá wa tún ṣe, bá wa tún ṣe o, bá wa tún ṣe o. Òun dójú ti rẹ̀, kò dójú ti Islam, ó ń dójú táwọn ọmọ kéwú ẹ̀. Àwọn ọmọ kéwú ẹ̀ náà kàn ń ṣara àjàlẹ̀ yín wà ní wọ́n mọ̀ pé kò sí ní táwọn lè sọ. Ìpè tí wọ́n máa ṣẹ́ kiri náà láti bani lórúkọ jẹ́. Ìwọ tó bá tún dàrú mọ́ ẹ lọ́wọ́ sẹ́, ní táàfẹ́ fi já àfà, ó lè bá mi sọ kájọ sọ. Ìwọ náà mọ̀ pé ò ní tẹ́lẹ̀ sí i, ó yẹ ọmọ pé ò ní fẹ́ tẹ́rí sí i. So bó ṣe jẹ́ nìyẹn, kọ́lọ̀ kó dó tì wá. Inṣàlá àwọn pàdé lọ́la. So a ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni àti ráyè yín padà báyìí. Gbogbo ẹ̀yin ò balẹ̀ jẹ́, ẹ̀yin àfọ òlè yẹn, Ọlọ́run bá àlékí ọlálẹ̀ ní lẹ́yìn o. Ṣó ti yé? So fassalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Hayakum wa barakallahu fikum.